Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹn, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹn, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹn, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹn, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹn, àìkú ní títí ayé. Oh yeah. Lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹn, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ rẹ̀ ni mo pamọ́ ní àyà mi. Kémi má bá ṣe sí ọ. Ọ̀rọ̀ rẹ̀ ni mo pamọ́ ní àyà mi. Kémi má bá ṣe sí ọ. Báyé ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láì ṣẹ. Báyé ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láì ṣẹ. Ọ̀rọ̀ rẹ̀ ni mo pamọ́ ní àyà mi, àyà mi o. Kémi má bá ṣe sí ọ. Ọ̀rọ̀ rẹ̀ ni mọ́ ní àyà mi, àyà mi o. Kémi má bá ṣe sí ọ. Nítorí pé báyẹ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láì ṣẹ. Báyẹ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Tí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láì ṣẹ. Ọ̀rọ̀ rẹ̀ ni mo pamọ́ ní àyà mi o. Kémi má bá ṣe sí ọ. Ọ̀rọ̀ rẹ̀ ni mo pamọ́ ní àyà mi o. Kémi má bá ṣe sí ọ. Báyẹ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ.
Pamọ́ ní àyà, ní àyà mi o.
Èmi máa bá ṣe sí ọ.
Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́.
Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi.
Ní àyà mi o.
Èmi máa bá ṣe sí ọ.
Nítorí pé báyẹ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ, kọjá lọ.
Ihun nínú
Ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láì ṣẹ. Báyẹ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Tí ó nínú ara rẹ̀ kò ní lọ láì ṣẹ. Gbogbo nígbàgbọ́, ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Gbogbo nígbàgbọ́ ẹ̀gbọ́n, ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Gbogbo nígbàgbọ́ ẹ̀gbọ́n, ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Adé bí olè lóru láti kó àyànfẹ́ rẹ̀ lé. Ronú rẹ̀ wò, yẹsẹ̀ rẹ̀ wò, ó lè bá Jésù jọba. Gbogbo nígbàgbọ́ ẹ̀gbọ́n, ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Gbogbo nígbàgbọ́ ẹ̀gbọ́n, ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Adé bí olè lóru láti kó àyànfẹ́ rẹ̀ lé. Ronú rẹ̀ wò, ẹsẹ̀ rẹ̀ wò, kó lè bá Jésù jọba. Mo ní ronú rẹ̀ wò, ọ̀rẹ́, yẹsẹ̀ rẹ̀ wò, kó lè bá Jésù jọba. Ronú rẹ̀ wò, ọ̀rẹ́ mi, ronú rẹ̀ wò, kó lè bá Jésù jọba. Ó ní bàbá kà mí mọ́ wọn. Kí n lè jogún ìyè. Ngà mí mọ́ àwọn tí ọ̀run kí n lè jogún ìyè. Oníṣẹ́ mi ní àyànfẹ́. Kí n lè jogún ìyè. Bàbá ṣe mí ní àyànfẹ́ kí n lè jogún ìyè. Oore ọ̀fẹ́ rẹ̀ bàbá kó bá wọn ọmọ rẹ̀ gbé. Kẹ́mi olùtùnú ọ̀run kò máa ṣamọ́nà wá. Mo ní ronú rẹ̀ wò, ọ̀rẹ́ mi, ẹ̀ṣẹ̀ rẹ̀ wò, kò lè bá Jésù jọba. Ẹ ronú rẹ̀ wò, ẹ̀ṣẹ̀ rẹ̀ wò, kò lè bá Jésù jọba. Mo ní Jésù kà mí ẹ má wọ̀ sí rẹ lọ́jọ́ yẹn. Kà mí ẹ má wọ̀ sí rẹ lọ́jọ́ yẹn.
Jésù kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn. Kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé ọ bàbá kà mí mọ́ wọn yẹn.
Kà mí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Nígbà tó bá dé lóru bàbá kà mí mọ́ wọn yẹn.
Kà mí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Nígbà tó bá dé ọ bàbá kà mí yẹ.
Kà mí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Ó ní Jésù kà mí yẹ máwọn tìrẹ lọ́jọ́ yẹn.
Kà mí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Nígbà tó bá dé ọ bàbá kà mí mọ́ wọn.
Kà mí yẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Ó nígbà tó bá dé lóru bàbá kà mí mọ́ wọn.
Kà mí yẹ
Máwọn tìrẹ lọ́jọ́ yẹn.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa.
we thank you because you loved us.
A dúpẹ́ fún ààbò àti ìpamọ́ yín lórí ayé wa.
For your preservation and protection of our lives,
Bẹ́ẹ̀ ṣe ń dúró tì wá tẹ̀ ń jà fún wa.
supporting us, avenging for us.
A ò lẹ́lòmíì nínú ayé.
We don't have anybody in this world.
Ẹ̀yin nìkan la ní, ọ̀run lẹ dẹ̀ ń gbé.
You are the only one we have and you dwell in heaven.
Ṣùgbọ́n ẹ̀ ń bójú wò wá, ẹ̀ dẹ̀ ń gbọ́ tiwa lọ́run.
But you are catering for us from heaven.
Bàbá, mo gbàdúrà lẹ́nu pé kí ẹ jọ̀ọ́.
I pray this morning that you please.
Agbára jíjẹ́ ọmọ ẹ̀yìn.
Your true discipleship,
Agbára jíjẹ́ ọmọ ẹ̀yìn.
the power of true discipleship.
Bàbá, ẹ gbé wọ̀ wá lórúkọ Jésù.
Father, I am upon us in Jesus' name.
Ẹ pa wá mọ́nú àánú yín.
Protect us in your mercy.
Ẹ dúró tì wá ní ìfẹ́ yín.
Support us in your love.
Ẹ síjú wa sí ọ̀dọ̀ yín.
Open our eyes to you.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká jókòó.
Let us have our seat.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òní.
I welcome you to the Sunday service of today.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọdún yìí ti ń parí lọ.
As we all know, this year is running by.
Ọlọ́run fẹ́ bi wá léèrè ní tí a ṣe nínú oṣù, nínú ọjọ́, nínú ọ̀sẹ̀, ní gbogbo ìgbà.
God wants us to ask us, what have we done in weeks, days, months, and in all times?
A gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹ̀yìn ẹnìkan.
We must be a disciple of someone,
Bóyá tọlọ́run tàbí ti èèyàn tàbí tèṣù.
Maybe for God, human being, or for the devil.
Láàárọ̀ yìí mo bá yín sọ̀rọ̀ lórí jíjẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́ lẹ́yìn Ọlọ́run.
This morning, I'm talking to you on being a true disciple of God.
Jíjẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́ lẹ́yìn Ọlọ́run.
Being a true disciple of God.
Gbogbo èèyàn ló ní ọmọ ẹ̀yìn tirẹ̀.
Everybody has one disciple.
Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn Ọlọ́run ni wọn ò pọ̀ mọ́.
But the disciple of God are few.
Àwọn kan jẹ́ ọmọ ẹ̀yìn olùṣọ́ àgùntàn, ọmọ ẹ̀yìn pásọ̀, ọmọ ẹ̀yìn evangelist, ọmọ ẹ̀yìn bíṣọ́ọ̀bù.
Some people are the disciple of bishop, prophets, pastors, evangelists.
Ṣùgbọ́n àwọn wo gan ni ọmọ ẹ̀yìn Ọlọ́run?
But who are the disciples of God?
Lẹ́ni ohun tí a fẹ́ mú gbọ́ rèé.
This is what I want to talk about.
Jíjẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́ lẹ́yìn Ọlọ́run.
Being a true disciple of God.
Ọlọ́run fúnra rẹ̀ olótìtọ́ ni.
God Himself is truthful.
Ó dẹ̀ ń fi òtítọ́ rẹ̀ hàn nínú ayé gbogbo ènìyàn pátá.
And showing all His truthfulness in everybody's life.
Ṣùgbọ́n àṣírí òtítọ́ rẹ̀ ó máa ń fi hàn àwọn tí wọ́n ń tẹ̀lé.
But the secret of His truthfulness shows to those that are following Him.
Ohun tá à ń tẹ̀lé nínú ìjọ lónìí tàbí inú ayé lónìí ó yàtọ̀ sí ká máa tẹ̀lé Kristi.
What we are doing in a church today is more than following Christ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé àwọn dàtúnbí, àwọn dọmọ Ọlọ́run bọ̀ tí wọ́n tẹ̀lé Kristi.
Many people, they say they are born again, but they did not follow Christ.
Àwọn kan sọ pé àwọn ti nígbàlà ó tójọ́ mẹ́ta, ṣùgbọ́n kì í ṣe Kristi náà ń tẹ̀lé.
Some people say they have the salvation is quite a long time, but they are not following Christ.
Ogunlọ́gọ̀ èèyàn ni wọ́n ń tẹ̀lé ìjọ tí wọ́n tẹ̀lé Kristi.
Many people are following churches, but they are not following Christ.
Wọ́n máa ń gbìjà ìjọ wọn níbikíbi, ṣùgbọ́n wọn ò gbìjà Jésù rí.
And they avenge for their church, but they did not avenge for Jesus.
Nínú ìwà, nínú ìṣe, nínú ọ̀rọ̀ ẹnu wọn, wọn kì í gbìjà Jésù.
In their utterance, deeds, and character.
Àwọn kan ń tẹ̀lé adarí.
Some people are even following their leader.
A ní ààrẹ lórílẹ̀‐èdè, àwọn kan ń tẹ̀lé.
Some people are following the president.
Àwọn ààrẹ tán ti jẹ rí, àwọn kan ń tẹ̀lé wọn gbọ̀n wà mẹ́ẹ̀.
The past president, some people followed them.
Bákan náà ni olúkúlùkù máa ń ní ọmọ ẹ̀yìn tiẹ̀ nínú ìjọ.
Likewise, someone have disciples in the church.
Ṣùgbọ́n tí mo fẹ́ béèrè lọ́rẹ̀ ni pé ǹjọ́ ọmọ ẹ̀yìn Kristi ni ọ́?
What I want to ask from you is that are you a disciple of Christ?
Jésù kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jọ.
Jesus assembles his disciples.
Ó ṣàwọn kan létí omi, ó ṣàwọn kan lójú ọ̀nà.
And some people on the riverside and on the way.
Bó dẹ̀ ṣe ṣàwọn, bó ṣe mú wọn jọ ni pé ó fi ọ̀rọ̀ ìgbàlà, ó fi bá wọn pàdé.
As he gathered them, he showed them the word of God.
Ó fi ọ̀rọ̀ ìtùnú àti ọ̀rọ̀ ìmúlọ́kànlé, ó fi bá wọn pàdé.
The word of comfort he showed them.
Títí tí wọ́n fi lè ronúpìwàdà láti máa tẹ̀lé Jésù.
They are born again to follow Christ.
Bí wọ́n ṣe ń tẹ̀lé Jésù yìí, kì í ṣe pé wọ́n ń tẹ̀lé nìkan, wọ́n ń wá nǹkan lọ́wọ́ rẹ̀.
As they follow Jesus, not following, they are looking for something from him.
Wọ́n fẹ́ mọ Jésù, wọ́n fẹ́ mọ agbára rẹ̀.
They wanted to know his power and his name.
Wọ́n fẹ́ mọ títóbi rẹ̀.
They want to know his mightiness.
Wọ́n fẹ́ mọ ibi tó ń gbé àti ibi tó wà.
They want to know where he dwells and where he lives.
Ẹni tó ń tẹ̀lé tó dá mọ̀.
The person whom you are following that you can never recognize.
Ẹni tó ń tẹ̀lé tó lè gbẹ̀rí ẹ̀ jẹ́.
The person that you can never testify.
Ẹni tó ń tẹ̀lé tí o ò lè sọ pé "Ah, báyìí nìrìn ẹ̀, báyìí nìrìn ẹ̀."
The person that you are following that you cannot, this is how he works.
Ẹnìkan tó lè tẹ̀lé tí ò lè jẹ́ ọkùnrin ó ní Jésù.
The only person that you can work with can never let you down is Jesus.
Àwọn èèyàn máa ń tẹ̀lé ọlọ́rọ̀ káàkiri, wọ́n máa ń di ẹrú ọlọ́rọ̀.
Some people follow the rich men and turn to slave.
Ó yẹ kán lọ ṣiṣẹ́.
They're supposed to work
Wọ́n á máa sin olówó àtọlọ́rọ̀.
and they are going to be serving the wealthy people.
Lópin gbogbo, wọ́n á tún jìyà tí bẹ̀ bọ̀.
At the end of the day, they are going to suffer.
Nígbàkigbà tí a bá ń tẹ̀lé Jésù,
Whenever we are following Jesus, we must have the assurance the person we are following that is going to deliver us when it's tough time.
a gbọ́dọ̀ ní ìdánilójú ẹni tá à ń tẹ̀lé pé yóò gbà wá lọ́jọ́ tó bá le. Yóò dá sọ̀rọ̀ wa níjọ́ tá a bá ní.
He's going to intervene to our matters when we do not
Níjọ́ tá a bá ní, yóò dò tiwa, yóò jà fún wa.
have. While he is going to avenge for us.
A gbọ́dọ̀ mọ̀ pé ó lè sọ àdó lórí rẹ̀, ó lè sọ àdó lókìkí, ó lè gbà wá.
We must know that he can turn us to a famous person.
Àwọn èèyàn ọmọ ẹni tán tẹ̀lé làwọn pásọ̀, wòlíì àtọmọ ìjọ ló ṣe ń tẹ̀lé èṣù àtàwọn ọmọ ogun ẹ̀.
People don't know the person to follow. That is why the church are following the pastors.
Ogunlọ́gbọ̀ èèyàn ló ń wọ white, ló ń wọ àǹkàrà, ló ń wọ kóòtù, ló ń wọ aṣọ tó máa wọ̀ ń ṣe èsì, ṣùgbọ́n n tó wà nínú wọn, tó wà nísàlẹ̀ nínú wọn, irọ́ ni.
Putting on white garment, putting on cassock, but what is inside them is evil.
Wọn ò mọ ẹni tán tẹ̀lé.
They don't know the person they are following.
Ẹni tó ń tẹ̀lé ló lè gbọ́.
The person whom you are following can deliver you.
Òun náà ni Jésù.
He is the one called Jesus.
Ẹ jẹ́ ká wo ìhìnrere Jòhánù.
Gospel according to St. John.
Ìhìnrere ti Jòhánù.
Gospel according to St. John.
Àwọn kan wà níbi tí wọ́n ń tẹ̀lé Jésù.
Some people are here that are following Jesus.
A pè wọ́n pé kán máa tẹ̀lé.
They've been called to follow him.
Ìkíní, ṣó ti gbọ́ ìpè pé kó máa tẹ̀lé Jésù?
Have you heard the voice that you should follow Jesus?
Ìpè àkọ́kọ́ ni ìpè gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti yíyí padà.
The first one is the call of God.
Ọgbọ́n ọ̀rọ̀ náà dẹ̀ yí padà.
Call to the world and you repent.
Ìpè kejì nípa pè ọ́ sínú ìgbàlà.
And you've been called to salvation. That is the second calling.
Ìpè kẹta ni pé a pè ọ́ pé kó máa tẹ̀lé.
And the third one is to follow him.
Ìpè kẹrin ni pé ò ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀.
The fourth one. Working together with him.
Ò ń bá ṣiṣẹ́.
You are working together with him.
Ẹni tó pè wá pè wá nítorí ohun tó ṣe pàtàkì.
The person who call us for what something is that is important.
Níta torí ẹ̀ pè wá síjọ yìí, ń rò pé ẹlòmíì mọ̀.
The reason for gathering in this church, most people don't know.
A pè wá ká lè múnú ènìyàn dùn.
We've been called to make people happy.
A pè wá pé kí ayé wo lè yí padà.
We've been called for our life to be transformed.
A pè wá pé kí ìwà wa àti ìṣe wa kó lè jọ ti Kristi.
We've been called so that our deeds and character should resemble Jesus.
A pè wá sínú ìgbàgbọ́ àti inú ìfẹ́.
We've been called into faith and love.
A pè wá sí nǹkan tó ṣe pàtàkì.
Something that is important we've been called to.
Ìyípadà rẹ̀, ìyípadà mi ni ó sọ dúró èèyàn tá à ń tẹ̀lé.
My change, your change will show the person whom you are following.
Ìwà rẹ̀ àti ìwà mi ni ó sọ rú ta là ń tẹ̀lé.
Your deeds and my deeds and character will show the person.
Ìgbé ayé tó ń gbé ní gbangba àti kọ̀rọ̀ ni ó sọ irú ẹni tó ń tẹ̀lé.
The person we are following secret and openly will signify.
Tó o bá ń tẹ̀lé ìjọ tó tẹ̀lé ẹni tó níjọ Kristi, ó kàn ń ṣe lásán ni.
Following the church, not following the Christ, you are not just doing it in vain.
Tó o bá ń tẹ̀lé olùṣọ́ yín tàbí pásọ̀ yín tàbí wòlíì tó tẹ̀lé Kristi tó pé, ó kàn ń ṣe lásán ni.
Following your prophet, your pastors, you are just doing everything in vain.
N tó ń tẹ̀lé ni ó determine bọ́rọ̀ ayé òṣèré.
What you are following will determine what your life will become.
Ìrètí Jòhánù orí 1.
Gospel according to St. John chapter 1.
Ẹ wo ẹsẹ̀ 39.
Come and look at 39.
Ìhìnrere ti Jòhánù orí 1 ẹsẹ̀ 39.
John 1 39.
Ó sì wí fún wọn pé, ẹ wá wò ó.
And he said unto them, Come and see.
Wọ́n sì wá.
And they came and saw where he dwelt.
Wọ́n sì rí ibi tí ó ń gbé. Àwọn kan náà pé àwọn ọmọ ẹ̀yìn yòókù.
Some people call out the disciples.
Ẹ wá wò, a ti rólùkọ́ni náà.
Come and see, we've seen the teacher.
Ẹni tí a ti sọ nípa rẹ̀, tí a ti ń gbọ́ nípa rẹ̀.
The person we've heard concerning him.
Olótìtọ́ ayé ti dé.
The righteous one has come.
Olùgbàlà, olùdáǹdè.
The deliverer has come.
Ẹ ká lọ sílé rẹ̀, ẹ wá wò.
Come and see where he dwells.
Ìpè pàtàkì ní ká pè wá sọ́dọ̀ Jésù.
Important call is for you to call to Jesus.
Tá a bá pè ọ́ sọ́dọ̀ rẹ̀ tó bá ronúpìwàdà, wàhálà ni.
After the call, if you do not repent, it chaos.
Ìpè yẹn ò wá símúṣẹ.
And they not come to manifestation.
Tá a bá pè ọ́ sọ́dọ̀ rẹ̀ tó bá gba Kristi gbọ́, ìpè yẹn ò nítumọ̀.
If you call to him, if you do not believe Jesus, and it is meaningless.
Ẹ wá wò.
Come and see.
Nǹkan iyebíye ni.
It's a very precious thing.
Ohun tí wọn ò rí, tí wọn ò gbọ́ rí ni wọ́n rí.
What you've never seen, they see.
Wọ́n wá síbi tó ń gbé.
And they came to where he dwelt.
Ibi tó ń gbé ìdẹ́sẹ̀ pàtàkì púpọ̀.
Where he dwelt was so important.
Wọ ẹsẹ̀ 40.
Verse 40.
Ọ̀kan nínú àwọn méjì tí ó gbọ́ ọ̀rọ̀ Jòhánù tí ó ń tọ Jésù lẹ́yìn ní Áńdérù, arákùnrin Símónì Pétérù.
One of the two which John spake and followed him was Andrew, Simon Peter's brother.
Ó ti rí bí a ṣe ń pera wá sínú Ọlọ́run.
He has been called how we call yourself into God.
Ó ti rí àwọn tó kọ́ rí Jésù mọ́ ṣe lọ pe àwọn yòókù wá.
Look at how the people that first see Jesus called the others.
À ń sọ nípa ìdàgbàsókè nínú ẹ̀mí ẹni tó ń tẹ̀lé.
Calling about the spiritual development.
Ìgbàkigbà tó bá ń wánú ìjọ, tó ń wá ṣọ́ọ̀ṣì, tí ayé rẹ̀ ò tí ì yípadà pé ó ra ìjèrè ọkàn fún Kristi, ìṣòro gbáà ni.
Whenever you are coming to Christ and you do not have the ability to have the souls for Christ is in vain.
Ẹnìkan là ń tẹ̀lé, ẹni tá à ń tẹ̀lé, a gbọ́dọ̀ tẹ̀lé dópin.
The person whom you are following, you must follow to the end.
Ọkùnrin yìí, àwọn méjì tí wọ́n gbọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ tí Jòhánù sọ fún wọn, ibẹ̀ láti rí bọ́lọ́run ṣe bá Áńdérù pàdé, bó ṣe bá Símónì pàdé.
This man, the two people that heard what John said to them. That is where we saw God met Andrew and Simon.
Ẹ wo ẹsẹ̀ 41.
41.
Òun sì tètè kọ́ rí Símónì arákùnrin òun tìkára rẹ̀, ó sì wí fún un pé àwa ti rí Mẹ̀sáyà, ìtumọ̀ èyí tí ń jẹ́ Kristi.
He first findeth his own brother Simon and said unto him, We have found the Messiah, which being interpreted the Christ. If you are a true Christ follower, if you are a true Christ follower, if you are a true Christ follower, you must know how to follow.
O gbọ́dọ̀ mọ ìdí tá a fi tẹ̀lé.
You must know the power.
Nígbà tí a bá ń sọ nípa ìtẹ̀lé,
When we are saying concerning this, the person whom you are following, the person who supersedes us, the person that we can learn from, the person we can know.
ẹni tá à ń tẹ̀lé, ẹni tó jù wá lọ ni, ẹni tá a lè kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ ni, ẹni tí a lè mọ̀ ni. Símónì arákùnrin, òun ló kọ́kọ́ tẹ̀lé.
Simon the brother was the one that caused followed.
Ó rí Jésù, ó rí Mẹ̀sáyà.
He saw Messiah Jesus.
Ó mẹ́ni tí ń jẹ́ Mẹ̀sáyà, ò dẹ̀ rí.
He knew what is called Messiah.
Agbára Ọlọ́run leléyìí.
This is the power of God.
À ń pè ọ́ sọ́dọ̀ Mẹ̀sáyà lénìí.
You've been called to Messiah.
Ìtumọ̀ ẹni tí ń jẹ́ Kristi.
The interpretation called Christ.
Ìpè pàtàkì, ìpè ìyanu ni ìpè tá à ń pè ọ́ yìí.
Important call, miracle call.
Ṣùgbọ́n ṣó ń tẹ̀lé lóòótọ́?
But do you follow him truly?
Ǹjọ́ kan tí ẹ̀ tilẹ̀ mọ́ lóòótọ́?
Do you even know him?
Ǹjọ́ tilẹ̀ mọ agbára rẹ̀?
Do you even know his power?
Àwọn èèyàn ń tẹ̀lé Jésù, ṣùgbọ́n wọn ò mọ agbára Jésù.
People are following Jesus, but they do not know the power of Jesus.
Wọ́n ń tẹ̀lé Jésù, wọn ò mọ okun inú Jésù.
Following Jesus, but they do not know the strength.
Wọn ò mọ tí Jésù lè ṣe àti tí ò lè ṣe.
They did not know what he can do and what he cannot do.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ó sì mú wá sọ̀dọ̀ Jésù.
And he brought him to Jesus.
Jésù sì wò ó.
And Jesus beheld him and said, You are the Simon, the son of Jonah.
Ó sì wí pé ìwọ ni Símónì ọmọ Jónà. Kéfà ni a máa pè ọ́.
Thou shalt be called Kepha, which is called interpretation of stone.
Ìtumọ̀ èyí tí jẹ́ Pétérù. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ púpọ̀.
This is the.
Ṣé Jésù ti change orúkọ rẹ?
Has Jesus changed your name?
Orúkọ Kristo change ìwà Rẹ.
And the name of Christ has it changed your character?
Agbára Jésù tó change iṣẹ́ rẹ sí rere, ó ti gbé ọ sókè.
The power of Christ has it upgraded you?
Njó ń tẹ̀lé?
Are you even following him?
Njó fayé ẹ̀ fún un?
Do you surrender your life to him?
Njó mọ̀?
Do you know him?
Nígbà tá a bá ń wá sí ṣọ́ọ̀ṣì, àwọn ká lè mọ̀ òtítọ́, ká lè sòtítọ́, ká lè gbẹ́kẹ̀lé òtítọ́.
When we are coming to church, Coming to know the truth and the trust in truth.
Lẹ́yìn òtítọ́ kò sí nǹkan míì.
After the truth, there is no other.
Òtítọ́ lòtítọ́ mọ̀ jẹ́ ń gbogbo ìgbà.
Truth shall be called truth at all times.
Nígbà tá a bá ń sọ nípa òtítọ́, à ń sọ nípa Kristi, Mẹ̀sáyà tá a ti sọ ń pa ẹ̀.
When we are saying concerning the truth, saying concerning Christ, the Messiah that have been talked about.
A ti wí nípa rẹ̀.
We've said concerning him.
Wòlíì ti wí nípa rẹ̀.
Prophet has said concerning him.
Àwọn èèyàn náà ń retí rẹ̀ pé Jésù máa dé.
People are expecting him that Jesus will come.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn Símónì rí eléyìí.
We thank God. Simon saw thee.
Gbogbo wọn náà rí eléyìí.
They all saw thee.
A yí orúkọ wọn padà.
Their name was transformed to good to glory, happiness and elevation.
Sí rere, sí ògo, sí ayọ̀, sí dùnú, sí gbéga. Ìwọ wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ẹsẹ̀ 43.
43.
Ní ọjọ́ kejì, Jésù fẹ́ jáde lọ sí Gálílì. Ó sì rí Fílípì, ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn.
The day following, Jesus would go into Galilee and find Philip and said, "Follow me."
O nílò láti máa tọ̀ mí lẹ́yìn.
You need to follow me.
Ìtọ̀lẹ́yìn kì í ṣe lórí irọ́, kì í ṣe lórí asán.
Following is not on vain.
Lásán.
You are just saying that I should be following.
Ó ní máa tọ̀ mí lẹ́yìn.
Follow me.
Ìtọ̀lẹ́yìn kí ni?
Following of what?
Ọlọ́run fẹ́ sọ de èèyàn.
God wants to turn you to someone.
Ọlọ́run fẹ́ sọ di ẹni ìyanu.
God wants to turn you to miraculous person.
Ìwọ náà ní ìyanu ní ọ̀.
You are a miraculous person.
O tẹ̀lé Jésù bóyá kó o tẹ̀lé.
You do not follow Jesus as the way.
O ń tẹ̀lé ńjọ́ Sunday àtijọ́ Tuesday, ò tẹ̀lé lọ́jọ́ yòókù.
Following him on Sunday and Tuesday, you do not follow him some other days.
Nínú ìwà rẹ, nínú ìṣe rẹ, nínú ìsọ̀rọ̀ rẹ, só ń tẹ̀lé Jésù?
In your deeds and character, are you following Jesus?
Báwo ló ṣe ń tẹ̀lé?
How are you following him?
Jésù ń lọ rìn àjò ńjọ́ kejì.
Jesus on the journey on the second day.
Ó wá rí Fílípì, ó ní máa tọ̀ mí lẹ́yìn.
And he told Philip, "Follow me."
Àwọn Fílípì pọ̀ ní ṣọ́ọ̀ṣì.
There are so many Philips in this church.
Àwọn Símónì pọ̀ ní ṣọ́ọ̀ṣì.
We have so many Simon in this church.
Àwọn John pọ̀ ní ṣọ́ọ̀ṣì. Andrew pọ̀ ní ṣọ́ọ̀ṣì.
I have so many Andrews and John.
Ṣùgbọ́n wọn ò tẹ̀lé Jésù.
But they did not follow Jesus.
Kò jẹ́ kán lè rí ibi tí Jésù ń gbé, kò jẹ́ kán lè gbádùn Jésù.
They could not enjoy Jesus.
Kò jẹ́ kán lè rí ìyanu àtògo àtayọ̀.
They did not see the glory and joy.
Òun wá ìyanu lénìí.
Seeking for miracle today.
Lọ́wọ́ ẹni tó ń tẹ̀lé ló ti rí.
From the person who you are following, you are going to see.
Ṣé Jésù ló ń tẹ̀lé tòótọ́?
Are you following Jesus truly?
Àbò kan rìnrìn ara rẹ lásán?
Or you are just walking on yourself way?
Àwọn èèyàn ń lọ ṣọ́ọ̀ṣì lẹ́nu, wọn ò tẹ̀lé Jésù.
People are going to churches, but they not follow Jesus.
Wọn á ní wòlíì mo wá lọ.
I have come to see the prophet.
Ìmí àní mo fẹ́ lọ sàǹdà mẹ́wàá.
I want to go and pay my tithe.
Gbogbo nǹkan yẹn ò tó nǹkan.
All these things are so minute.
Ìmí àní ẹ jẹ́ kí n lọ bẹ̀.
All these things, let me go there.
O ò tẹ̀lé Jésù, ò lè mọ Jésù.
You are not following Jesus, you do not know him.
Ẹni tó bá ń tẹ̀lé ló mọ ibi tí ń gbé, ló fara rẹ̀ hàn.
The person whom you are following, you know where he lives, is going to manifest himself to you.
Wọ́n wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ará Bẹ́sẹ̀dà ní Fílípì ìṣe ìlú Áńdérù àti Pétérù.
Now Philip was from Bethsaida, the city of Andrew and Peter.
Nígbà tí ń tẹ̀lé Jésù, ògo sọ̀rọ̀, ìyanu sọ̀rọ̀, ajúwe kànlú rẹ̀.
When he was following Jesus, and glory speak, miracle speak. He was being described to his hometown.
Tọrọ ayé rẹ̀ bá nítumọ̀, tọrọ agbé pẹ́ẹ́lí díẹ̀, tó ń wá fẹ́ ṣe interview fún ọ, wọ́n á ní ọmọ ìlú bo lẹ máa ń ṣe?
If your life is meaningful and it's been upgraded, if they want to construct interview for you, Where are you from?
Orí a ti ń sọ ń pa Philip bí.
We've been saying concerning Philip here.
Wá wá wẹsẹ̀ tó tẹ̀lé o.
The next verse,
Ẹsẹ̀ 45.
45.
Philip sì rí Nathanaeli, ó sì wí fún un pé àwa ti rí ẹni tí Mósè ń sọ nínú òfin àti àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì, ọmọ Jósẹ́fù.
Philip findeth Nathanael and said unto him, "We have found him of whom Moses in his law and the prophet did write, Jesus of Nazareth, the son of Joseph."
Abájọ tíjọ Jésù fi lágbára.
This is why the church of God is so powerful.
Tó bá wọn tí ń ṣẹlẹ̀ ń bí.
If you observe what is wrong here,
Àwọn ajèrè ọkàn, àwọn amọ́kàn wá sílé Ọlọ́run, àwọn ayé ọkàn padà, àwọn fọ́kọ̀kàn. Bọ́n ṣe ń fọ́ kélé, náà ń fẹlẹ̀, wọ́n ń fara wọn wá.
The soul winners are bringing themselves and they are dragging themselves to Jesus.
Wọ́n ń fara wọn sọ̀rọ̀ Jésù. Ọ̀n sọ fún pé owó lẹ fẹ́ wá gbà.
They did not say you come and Take money.
Àwọn sọ pé àtẹ bá débẹ̀, wọ́n máa sóúnjẹ fún yín.
They will cook for you when you get there.
Àwọn sọ pé àwọn máa fún minerals mu.
They did not say they will give you soft drinks.
Nítorí sọ ni pé wá sọ́dọ̀ Jésù.
What they are saying that come unto Jesus.
Nathaniel tún rèé o.
This is Nathaniel again.
Philip tí Jésù ni ó tẹ̀lé òun.
The Philip that Jesus said he should follow him.
Ó ti rí Nathaniel.
He has seen Nathaniel.
Nígbà tó rí i, ó wá ń sọ pé ẹni tí Mósè sọ ń pa rẹ̀ àti àwọn àgbààgbà wòlíì tán ti kú ń sọ ń pa rẹ̀.
When he saw him, this is the one whom Moses has speak about. And the prophet have said about Jesus of Nazareth, the son of Joseph.
Jésù Násárìtì, ọmọ Jósẹ́fù, àmọ̀ ti rí Wẹsẹ̀ tó tẹ̀lé.
We've seen him. The next verse.
Nàtálẹ̀ sì wí fún un pé ohun rere kan àlè tí Násárìtì jáde. Fílípì sì wí fún un pé ó wá kó wá wò ó.
And Nathanael said unto him, "Can any good thing come out of Nazareth?" Philip said unto him, "Come and see."
Ó ti rí báyìí.
Have you seen now
Ìyanu kan ń bẹnu ayé rẹ.
a miracle in your life?
Ó ṣòro ó mọ̀ àfi tó bá ń tẹ̀lé Jésù.
You cannot know it unless you follow Jesus.
Ìyanu kan bẹnu ayé mi tí n bá tẹ̀lé Jésù ṣòro mọ̀.
A wonder is in me if I not follow Jesus is difficult.
Ìwọ lẹni ìyanu náà.
You are the wondrous one.
Tó o bá ń tẹ̀lé Jésù.
If you follow Jesus, follow him pari passu.
Tẹ̀lé lójúkorojú. Tẹ̀lé nínú ẹ̀mí.
Follow him in spirit.
Tẹ̀lé nínú ìwà àtiṣe rẹ.
Follow him your days and character.
Nínú òkùnkùn àti gbangba àti ibikíbi.
In secret and openly.
Kó o dẹ̀ jẹ́ àjèrè ọkàn fún Kristi.
And be a soul winner to Christ.
Èrè ńlá wà fún àwọn tó bá ń ṣeré eléyìí.
A good reward for those that have done this.
Philip ti jẹ́rìí fún Nathanieli.
Philip has said concerning Nathaniel a good testimony about the Messiah.
Ẹ̀rí ńlá ló dẹ̀ jẹ́ ń pa Kristi Mẹ̀sáyà. Ó ti rí bí àwọn ọmọ ẹ̀yìn ṣe ń di púpọ̀.
Have you seen how the disciples multiplied?
Àwọn ilé ìwá Jésù wá ni wọ́n wájọ wá.
This one seek Jesus. They did not come and see the church.
Wọ́n wá yẹn wá ṣọ́ọ̀ṣì.
They did not seek for someone in the church.
Ìjọ náà wá wá.
They come to see Christ.
Jésù náà wá wá.
They come to see Christ.
Olùgbàlà náà wá wá.
The deliverer they came to see.
Ìgbàlà tó tó náà wá wá.
A true disciple they come to see.
Ó ní sóhun rere tí Násárẹ́tì jáde.
Can any good thing come out from Nazareth?
Kì í ṣe pé ò ní gbàgbọ́.
He did not say he did not have the faith.
Ìròyìn tó ti ń gbọ́n pa rẹ tẹ́lẹ̀.
The news about him and what you've been doing, the kind of life you've been living, and how the city was so and the glorious one will not emerge.
Ìṣe tó ti ń ṣe tẹ́lẹ̀. Ìgbé ayé tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Bí ìlú yẹn ṣe burú bó ṣe lé. Àwọn ọmọ ológo ń dìde ńlé wọn. Ló ṣe béèrè pé sóhun rere tí Násárẹ́tì jáde.
That is why can any good thing come out of Nazareth?
Ta ni ohun rere yẹn?
Who is that good thing?
Jésù ló ń rere.
Jesus is the good.
Ẹ̀rí pé ohun rere ni.
Can you see is the good one?
Tó o bá gbà sáyé rẹ, ohun rere ó wọ bẹ̀.
If you accept him, good thing will come into your life.
Tó o bá ń tẹ̀lé, ohun rere ó wọ bẹ̀.
Follow him, good thing will come into you.
Tó o bá nífẹ̀ẹ́, ohun rere ó wọ bẹ̀.
If you love him, good thing will come into you.
Tó o bá ń ṣe tó paláṣẹ, ohun rere ó wọnú ayé
Doing what is commanded, good thing will come into your life.
So ohun rere lè wọ bẹ̀ wá sá?
Can any good thing come in?
Ṣáà lè gbúròó rere Násárì?
Can we see any good thing of Nazareth?
Wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Come and observe what happened here.
Ọkùnrin kan wà.
There was a certain man.
Fílípì yìí.
This Philip was the Nathanael speaking to.
Ó ní Nàtánẹ́lì ń bá sọ̀rọ̀. Kètí rí Jésù, kètí bá Jésù sọ̀rọ̀.
He has never seen Jesus, met Jesus.
But tí ń béèrè ni pé ìlú Násárìtì tó jáde yẹn, So rere kan lè jáde ńbẹ̀ bí?
What was asking was the town of Nazareth that he came from. Can any good thing come out of it?
Torí àgbọ̀ nǹkan rere àgbọ̀ ológo lé wọn rí.
Because any good thing have never been heard from them.
Jésù wá jáde ńbẹ̀.
Jesus now emerged from there.
Ìbéèrè tó ń béèrè yìí kì í ṣe pé ò ní gbàgbọ́.
The question he asked is not as if he did not have the belief.
Tá a ti ń gbọ́ ń pa rẹ, tá a ti ń gbọ́ ń pa mi.
What we hear concerning you and I.
Tí wọ́n bá gbọ́ pé yẹ yí padà.
If say that your life have been transformed, that you are a child of God.
Tó dọmọ Ọlọ́run. Wọ́n mọ̀ pé ó ń jà ní ọ́.
You say you were a fighter before.
Ọlọ́tí ni ó ń wàhálà ní ọ́.
You are a drinker before, you cause problem.
Kò sí tó kì í ṣe.
There's nothing you won't do.
Kò ló ló mú kiri.
And you are drinking all sorts of things.
Àwọn arípa yẹ yí padà.
I say your life have been transformed.
Ó fi gbogbo nǹkan ìdọ̀tí yẹn lẹ̀.
All these 15 things have been rejected.
Àwọn èèyàn mọ̀ béèrè pé rọ́ ni.
People will be asking to lie.
Àwọn èèyàn mọ̀ mí nú apẹtẹ yìí.
They know that in this Apete, that he was in debt before.
Tó ń gbèsè ni mí. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí Olúwa.
When he started the work of God, when they passed through this place, and the indigenous of Jeje, and those that dress in Jeje, and when does it turn the man of God?
Tí wọ́n bá gbére àkọjá. Àwọn ọmọ jẹ́jẹ́. Àwọn tó ń gbé jẹ́jẹ́. Wọ́n wá wò pé ń gba olódì sí Ọlọ́run. Ìmí apẹlòmíì.
Some people will call one another, and he's a very dangerous man.
A ní ẹ sọ́ra fún eléwu èèyàn ni o. Ó ní gbèsè lọ jẹ káàkiri jẹ́ lọ́jẹ́ o.
He was in debt before, and they came to arrest him there and be caution towards him.
Wọ́n máa ń gbé jẹ́jẹ́ ni o. Ẹ sọ́ra fún o. Kò gbà kò mọ̀ kó retí wọnú ayé mi.
He did not, he did not know that good thing has entered into his life.
Kò mọ̀ pé Jésù ti pè mí sọ́dọ̀.
And God has called him.
Ó ti fà mí sínú agbára àtògo rẹ̀.
He was being pushed in his glory.
Àwọn èèyàn àmọ́ kọ́kọ́ wọ̀ wájú náà.
People will not be looking on the front.
Ṣé rọ́ ni àbò tọ́?
Is it true or false?
Ọkùnrin yìí ó ń dá òtún tí Fílípì sọ fún un.
This man was skeptical about what Philip said to him.
Ìyẹn Nàtánẹ́lì.
That was Nathaniel.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Jésù rí Nàtánẹ́lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀.
Jesus saw Nathaniel coming to him.
Sì wò ó sì wí nípa tirẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì tòótọ́ nínú ẹni tí ẹ̀tàn kò sí.
Said to him concerning him, "Behold, and true Israelite, in whom there is no lie."
Wo ohun tó ṣẹlẹ̀ níbí.
Look at what happened here.
Fílípì ní ń bá Nàtánẹ́lì sọ̀rọ̀.
Philip was talking to Nathaniel.
But Nàtánẹ́lì ò gbàgbọ́ wípé ohun rere lè ti Násárẹ́tì jáde.
Nathaniel did not believe that good thing can come out of Nazareth.
Jésù dẹ̀ ti ń rí wọn lọ́ọ̀kan.
And Jesus was sawing them afar.
Jésù ti ń rí ẹni tí à ń pè ní Nàtánẹ́lì.
Jesus saw the man called Nathaniel.
Ó ti rí báyìí.
Can you see now?
Ó ti ń rí i.
He has saw him as observing him, saying concerning him that you are true Israelite.
Bó ṣe wá ń wò yìí, ó ń sọ nípa rẹ̀. Wọ́n ọmọ Ísírẹ́lì tòótọ́ ni ó. Àwọn kan wà, wọ́n ń ṣe Christian, wọn kì í parọ́.
Some people, they are not Christian, but they did not lie.
Wọ́n ń sọ ọmọ Ọlọ́run, kì í parọ́.
They are not a child of God, but they won't lie.
Mélòó mélòó làwọn ọmọ Ọlọ́run?
For inasmuch we, the children of God, these are true Israelites, they are truthful.
Àwọn ọmọ Ísírẹ́lì tán jólóòtọ́ leléyìí. Wọn ò kì í ṣe yẹ̀yẹ́.
They did not make jest.
Wọn ò kì í tànyàn.
They did not deceive.
Wọn ò kì í firọ́ gbáyé.
They did not use lies.
Wọn ì wọlé ó lé kan fi kọ́ tiwọn.
They did not use all sorts of fraudulent things.
Nínú ẹni tí ẹ̀tàn kò sí.
In whom there is no deception.
Nathaniel sì wí fún un pé, níbo ni ìwọ ti mọ̀ mí?
Nathaniel told him, "Where do you know me?"
Ó ń gbọ́n ọmọ ẹni tí ń bá sọ̀rọ̀.
He did not know the person speaking to him.
Èèyàn kan lásán ló rò pé ń bó sọ̀rọ̀.
Just a mere man.
Ẹni tí Philip sọ nípa rẹ̀ lélẹ́yìí.
The person this one, Philip was saying, boy did not understand.
Bọ́ kò yé. Nígbà míì, bá a ṣe máa ń pọ̀ kìkì wòlíì,
At times, as we make fame of the prophet, that is why people see them as a God.
òun ló jáwọn èèyàn máa rí ẹ bí Ọlọ́run. Wọn á ní wòlíì ní ń bọ̀ yìí.
This prophet is coming.
Wọ́n fẹ́ wá wàásù.
They will come and preach.
Àwọn èèyàn ò hò, wọ́n pariwo.
People will follow.
Àwọn èèyàn wà kọjú sí wòlíì, wò ní kọjú sọ́lọ́run.
People will not face the prophet, but they not face the God.
Wọn ló ní sọjí ní ń bọ̀ yìí.
This is your prophet coming.
Fílípì kò sọ pé Jésù ní bẹ́ wájú ẹ̀.
Philip, he did not say that Philip was in front of him.
Inú ṣe ń bèrè pé bó ti mọ̀ mí.
That is why I said, "Where do you know me from?"
Ìgbà míì, ìjọ lónìí, kàràmọ́ ìjọ ti pọ̀ jù.
At times, the church of today, we just bragging on the church.
Adarí ọmọ ṣe bí Ọlọ́run, á máa fẹ̀ káàkiri.
And the leader will be doing like God.
Ẹni tí ò mọjọ́ tí ó kú.
The person do not know the time he is going to die.
Ẹni tí ó kú báwọn àgbà wòlíì yòókù ṣe kú tà gbúrò wọn mọ́.
The person will die as those prophets has died.
Àwa máa ṣe kankan kan náà, a máa gapá.
He will not be bragging.
Wọ́n á ní bàbá wòlíì ní bọ́ yìí.
This is the man of God coming.
Ẹ máa wọlé.
Look and welcome.
Ilẹ̀ náà ní rìn bọ̀.
He is walking already.
Ṣé ẹ fi nǹkan sẹ́nu ọ̀nà fún ni?
Have you put something on the way?
Ṣé nǹkan kan wà tó lè fẹsẹ̀ gbá nínú ṣọ́ọ̀ṣì?
Something that I can eat?
Ẹ máa wo sójú rẹ̀ ò rí náà dáadáa.
Does he see a clear vision?
Ẹ máa wọlé.
And welcome.
Bí ẹ ṣe pín wòlíì,
As you respected the prophet.
òní jáwọn èèyàn máa rí wòlíì bí Ọlọ́run wọn.
That is why they see them as God.
Báwọn wòlíì ṣe pákéjì ara wọn,
As how the prophet packaged themselves.
àwọn èèyàn máa wọ̀ bí Ọlọ́run.
People will see them as God.
Àwọn jìnnà sọlọ́run pọ̀.
And they are quite far from God.
Èèyàn ni wọ́n.
They are human beings.
Wo kinní kan bí.
Look at something here.
Jésù ń sọ nípa ọkùnrin yìí.
Jesus was saying concerning this man, "Where do you know me?"
Ó wá ń bí pé à ń bolo ti mọ̀ mí? Ìgbà tí ò mọ Jésù.
When did not know Jesus?
Ẹgbọ́n dá Jésù.
And we see We are reading from 48.
Ẹsẹ̀ 48 là ń kà. Jésù dáhùn.
Jesus answered and said to him,
Ó sì wí fún un pé, kí Fílípì ò tó pè ọ́, nígbà tí ìwọ wà ní abẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ.
and before Philip called you, when were you under the fig tree, I've seen you.
Ó ti rí báyìí.
You see now.
Ojú inú àti tòde.
And the inner eyes and the physical eyes.
Jésù ti rí.
Jesus has seen.
Ó wá ń sọrú èèyàn tó jẹ́ fún un.
And say concerning the kind of person he is.
Bàbá wòlíì, bàbá ńlá wòlíì Jésù.
The prophet par excellence.
Ó ń sọrú èèyàn tó jẹ́ fún un.
Saying to what he become.
Kì í ṣe pé Fílípì ti ròyìn Jésù, ròyìn Jésù.
It's not as if Philip has said concerning Jesus.
Fílípì àti Jésù náà jọ ń bọ̀.
Philip and Jesus were coming.
Ẹ Fílípì àti Nàtánìlì náà jọ ń bọ̀.
Philip and Nathaniel were coming.
Ẹni tó fẹ́ jèrè ọkàn.
And the person that wants to, he's saying concerning, he came to Jesus.
Ó ń sọ nípa Jésù. Wọ́n dọ̀rọ̀ Jésù. Kò mọ̀ pé Jésù ni.
He did not know that was Jesus.
Jésù wá bá a sọ̀rọ̀.
Jesus now spoke to him.
Wẹ̀sẹ̀ tó tẹ̀lé.
The next Nathaniel answered and said unto him, "Rabbi."
Nàtánìlì sì dáhùn. Ó sì wí fún un pé, Rábì. Bóò ló sọ̀rọ̀ pé Rábì ni?
How do you know he's Rabbi?
Ó ní kí Fílípì ò tó rí ọ.
He said, "Before Philip saw you, under the fig tree that you are coming from, I've seen you and know the kind of person who you are."
Lábẹ́ igi ọ̀pọ̀tọ́ tẹ́ ẹ tó ń bọ̀. Mo ti rí ọ, mo ti mọ orí èèyàn tó jẹ́. Ah, olùkọ́ni rèé o.
And this is a teacher.
Ẹni tá a ti ń gbọ́ nípa àròyìn rẹ̀.
The person we've been hearing concerning him.
Ẹni tá a ti ń gbọ́ nípa àròyìn rẹ̀.
The person I was hearing.
Olùkọ́ni rèé.
This is the rabbi.
Ẹni tí a ti ń gbọ́ nípa rẹ̀ dáadáa.
The person we've been hearing about.
Kíní kan wà tẹ́ ẹ mọ̀?
Something you don't know.
Níbikíbi tó bá wà, ògo Ọlọ́run wà ńbẹ̀.
Wherever you are, the glory of God is there.
Àwọn tó ń tẹ̀lé Jésù náà lè ríru eléyìí.
The person following Jesus can see this.
Àwọn náà lè rí ìyanu, náà lè rógo, náà lè ráàánú.
That the one can see this miracle and glory.
Ẹni tí ò tẹ̀lé ò lè rí.
The person that did not follow will not see.
Ẹni tí ń tẹ̀lé yàn lásán.
The person is following me, following his husband.
Ọkọ ẹ̀ ní ń tẹ̀lé kiri. Kò rí Jésù, kò mọ Jésù.
He cannot know Jesus, see Jesus.
Ó wá ń sọ pé Pé Rábì, ìwọ ni ọmọ Ọlọ́run.
Said, "Rabbi, thou art the Son of God."
Kì í ṣe pé nìkan sọ fún un.
Not that people told him, "I've seen you, you are the Son of God."
Ìwọ mo ti rí ìwọ lọmọ Ọlọ́run. Bí mo ṣe gbọ́rọ̀ ẹnu ẹ, ìmísí yẹn wá sọ́kàn mi.
As I've had a utterance, and that instinct came to me.
Ìwọ ni wòlíì ń sọ ń pa rẹ̀.
You are the one the prophet has said.
Ìwọ lọmọ Ọlọ́run.
You are the Son of God.
Ìwọ ni ọba Ísírẹ́lì.
You are the King of Israel.
Ntọ́ba yẹn ṣe ya wèrè ń tiẹ̀ nu.
That is how that king ran to man.
Ta ni ń bá mi jọba nílùú mi?
Who is in my kingdom?
Nǹkan fi lọ pa gbogbo ọmọ kékeré nu.
That's where he killed all the little children.
Wọ́n fẹ́ pa Jésù.
They wanted to kill Jesus.
Kò mọ̀ pé ọkùnrin yìí, Nàtánẹ́lì, bó ṣe lè mọ̀ bó ṣe mọ̀ pa Jésù wọn bá tó mọ̀ ní sọ́npa ẹ̀.
He did not know. This man, Nathaniel, As he knew Jesus, the little he knows, the King, everlasting King.
Ọba ayérayé Jésù. Jésù dáhùn.
And Jesus answered.
Ó sì wí fún un pé nítorí mo wí fún ọ pé mo rí ọ ní abẹ́ igi ọ̀pọ̀tọ́ ní ìwọ ṣe gbà mí gbọ́.
He said unto him, because I say unto you, I saw you under the fig tree. That is why you believe me.
Ìwọ ó sì rí ohun tí ó pọ̀ jù wọ̀nyí lọ.
Thou shalt see greater things than this.
Tẹ̀lé kó o lè rí.
Follow him that you can see.
Gbàgbọ́ kó o lè rí.
Believe that you can see.
Gbàgbọ́ kó o lè bá rìn.
Believe that you follow.
Gbàgbọ́ kó o lè jèrè rẹ̀.
Believe and you can be profitable.
Bá rìn nígbà tó le àti ìgbà tó dẹ̀.
Walk with him when it's tough time in your place of work.
Níbi iṣẹ́ rẹ, bá rìn bẹ́ẹ̀.
Walk with him.
Ó fẹ́ gbaṣẹ́, bá Jésù rìn bẹ́ẹ̀.
You want to acquire contract, follow him.
Ó fẹ́ gbàdúrà fún yẹn, bá Jésù rìn bẹ́ẹ̀.
You want to pray for someone, follow him.
Gbogbo bí ó bá ti wà, bá Jésù rìn bẹ́ẹ̀.
Wherever you are, follow him.
Àwọn ọmọ ẹ̀yìn tòótọ́ lónìí.
The true disciple of today.
Tán pa lọ́mọ ẹ̀yìn tòótọ́.
I will say true disciple.
Wà á nígbà wo la fẹ́ lówó?
When do you want to get rich?
Ìgbà wo la fẹ́ jẹ́yàn?
When do you want to become someone?
Opportunity lọ́wọ́ ìjáde.
This is an opportunity.
Jẹ́ n sáré jẹ́mọ́ tèmi.
Let me just drag it to mine.
Kì yóò yan.
It will not put you.
Kí ló tó bá rìn tó deny Jésù nítorí owó?
Why can't you not deny Jesus because of money?
Kí ló tó deny nítorí owó?
Why do you deny Jesus because of money?
Kí ló tó bá rìn tó deny rẹ̀ nítorí tó fẹ́ jà tó fẹ́ dà?
Why do you follow him? Why do you follow him because of what you want to become?
Kí ló tó bá rìn tó deny rẹ̀ nítorí ipò àtóyè?
Why can't you follow him? And deny him because of your rank and title?
Ìgbà míì, àwọn ọmọ ẹ̀yìn Kristi tòní, wọn ò ní Jésù, wọn ò mọ Jésù, wọn ò gba Jésù.
At times, and the disciples of Christ, they did not know Jesus, they did not accept him.
Wọn á lọ́mọ ẹ̀yìn làwọn.
Say they are disciples.
Ọmọ ẹ̀yìn ta ló ṣe?
Whom disciple are you?
Nígbà wo ló jọ́ ọmọ ẹ̀yìn?
When were you a disciple?
Ọmọ ẹ̀yìn tí ò lè dúró lòtítọ́.
Disciple that cannot be truthful.
Ọmọ ẹ̀yìn tó yẹ pé kò lè jó lóòótọ́ nítorí pé ó fẹ́ rówó.
That cannot be truthful because he wants to see money.
Tó bá róbìnrin, kò lè jó lóòótọ́.
If he see woman, he cannot be truthful.
Kò jó lóòótọ́ síyàwó rẹ̀, kò jó lóòótọ́ sọ́kọ.
He's not truthful for his wife and for his husband.
Alọ́mọ ẹ̀yìn Kristi ló.
Say he's a disciple of Christ.
Gbogbo ìgbà ni ó máa diwó nu bọ́sà káàkiri.
Every time he's going to hide money in the boxer.
Ta ni tún gbowó lọ́rẹ̀ nù lé?
Who is acquiring money from you inside?
Bó o lo ṣe ń diwó nu bọ́sà nù yàrá?
Are you hiding your money inside your boxers?
Nítorí ìyàwó rẹ̀ ni ó.
Because of his wife.
Nítorí ìyàwó rẹ̀.
Because of his wife.
Ẹ ti rí wàhálà bẹ̀ báyìí.
Can you see the problem there?
Àwọn ọmọ ìta nílé ní.
The disciples that we have today, they did not enjoy God any longer.
Wọn ò gbádùn Ọlọ́run mọ́. Olórin tó ju wọ̀nyí lọ.
They are going to see greater than this.
Èmi fẹ́ rí mo ṣe ń tẹ̀lé.
I want to see, that's why I'm following.
Mo fẹ́ rí ìyanu, mo fẹ́ rógo.
I want to see the glory and the miracle.
Mo fẹ́ ráàánú, mo fẹ́ rí ìbùkún.
I want to see mercy and blessing.
Mo fẹ́ ráṣeyọrí.
I want to seek success.
Màá tẹ̀lé títí tí n fi rí i.
I'm going to follow him till I see all these things.
Ǹjẹ́ wọn náà ṣetán láti tẹ̀lé?
Are you ready to follow him?
Ta ló ń tẹ̀lé?
Your wife, you and your colleagues, lies here and there.
Láàárín àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́, irọ́ lọ́tún, irọ́ lósì. Irú ọmọ ẹ̀yìn wo ni tiwọ́?
What kind of disciple are you?
Abájọ tó fi rí nǹkan tó pọ̀ jù wọ́n bá tó rí lọ.
Why you cannot see something tangible?
Ohun tó ń fanú táwọn kan nà tí wọ́n nà tán ní tán kan tó rí mi.
That is the reason why people will spend and see another one.
Ìgbà míì, kì í ṣe gbogbo èèyàn ni mo ń jèrè àjẹjù
At times, it's not everybody that you are going to have a huge profit that you are going to But today, and the huge profit is so small.
tí mo ń mórí délé o. Ṣùgbọ́n àwọn èèyàn lónìí, èrè àjẹjù ti bà tiwọn jẹ́. Tó o bá fẹ́ kọ́lé báyìí, ọjọ́ sáìn fèsì ẹ.
If you want to build house, if you want better
Àwọn ń ṣe ọwọ́ náà gba gbogbo ọwọ́ owó ẹ̀.
people are going to acquire all your money.
Mo wá ronú ọdún tá a ti kọ́lé sẹ́yìn.
Look at the years past that we
Mo wá ronú ọdún sìn.
and think about this recent and those people, they did not fear at all.
Àwọn ń ṣe ọwọ́, á ẹ̀rù ọ̀bà wọn rárá. Owó tó yẹ kó kọ́lé méjì, ilé kan ló fi kọ́ o.
What you supposed to use, you are going to use to build one house.
Bíríkìlà ní ọkọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ.
Bricklayer will start from you.
Kápẹ́ńtọ̀ bẹ̀rẹ̀ tiẹ̀.
Carpenter will start its own.
Rìwáyọ̀ bẹ̀rẹ̀ tiẹ̀.
The electrician will start his own.
Wáyárìn. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí yàn jẹ.
And they begin to teach you.
Ó tún fẹ́ lọ ra nǹkan.
You want to go and buy something.
Wọ́n á ti pè wọ́n kó tó débẹ̀.
You must have called them before you go there.
Ntọ́ ọmọ bọ́ọ̀lù ọ̀sẹ̀ níyàn jẹ.
What you don't know, why would they cheat you?
Nígbà míì tó bá fẹ́ ra páànù,
When you want to buy iron sheet, when you want to buy
tó bá fẹ́ ra páànù, àṣírí tó wà ńbẹ̀ rèé. Tó bá fẹ́ ra páànù, ó lè débẹ̀ kó ra páànù ẹyọ kan.
you want to buy iron sheet, you may get there And buy just one roofing sheet.
Kó ra páànù.
Buy one roofing sheet.
Tó bá ra páànù yẹn, o ti mọ iye tó ń ta páànù.
After buying the You know the amount they've been
O ti mọ iye tí páànù jẹ́.
You know how much it costs.
Ọjọ́ tó o bá fẹ́ lọ kan lé Jẹ̀ráàdì,
The day that you want to go and roof Gerard, they are going to enter into you.
ọjọ́ iná wọlé sí ọ lára. Wọ́n á yàn ọ́ jẹ burúkú.
They are going to cheat you a lot.
Wọ́n máa ń wọ́n ni àmọ́ bọ́ ṣe ń wọ́n.
You don't know how they scale it.
Kó o tó mọ tí ń lọ, wọ́n á ti bá gbọ́ ẹ̀jẹ̀ mọ́ ọ lọ́wọ́.
Before you know what is going They must have destroyed everything.
So mọ̀ pé owó tá a fi kan Jẹ̀ráàdì,
Do you know that? And this money used for the roof is for twice.
owó méjì náà gbà wọ́n ò mọ̀. Gbogbo Jẹ̀ráàdì mọ̀ nǹkan máa ṣe ń gbà nù.
All the Gerard is been
Ìgbà míì wọ́n á ní aluminium pan.
And the aluminium roofing sheet.
Tó bá ti ní aluminium pan yẹn, wọ́n á wá bọ̀ set ẹ̀.
The aluminium roofing sheet. And they are going to set it.
Wọ́n á wọn square meter rẹ̀.
They are going to take his square.
Wọ́n á ti fi mọ́ ọ.
They must have added it.
Window tí wọ́n ń ṣe yìí, aluminium window yìí, wọ́n á ti fi mọ́ ọ.
These windows, the aluminium windows, they must have added.
Ò ní mọ̀.
You don't know.
Ò ní mọ̀.
You don't know.
Owó tó yẹ kó kọ́lé kan, tó o bá ti kọ́ dé half lówó wọn tàn mọ́ ọ lọ́wọ́.
All the money is supposed to The money will just elapse.
Ìṣòro táwọn èèyàn ní nìyẹn o.
This is the problem.
Àwọn náà ń lọ ṣọ́ọ̀ṣì o.
They go to church.
Ó kò túmọ̀ ìpọ́n ọmọ ìjọ wa náà ń ṣe.
See that our church brethren,
Àwọn ọmọ ìjọ wa tó ń jó sí ọwọ́ náà ń ṣe tiwọn náà.
Their church brethren are doing it.
Ẹ lè kan mójú kan ò lóòótọ́.
They are untruthful.
Tán bá dèdè ńjọ́ Sunday, wọ́n á láwọn ọlọmọ ẹ̀yìn Kristi.
They come on Sunday. We are the disciple of Christ.
Wọ́n á láti pẹ́ ń ṣọ́ọ̀ṣì pẹ̀lú ilé tó ń ja iná.
We are targeting this church. But this why you Which church are you?
Ṣọ́ọ̀ṣì wo ló ti pẹ́? Ìwọ tó yẹ kó o lè gbébọn tó bá rí bọn.
And you can make an arm robber.
Story pé mo ti pẹ́ ń ṣọ́ọ̀ṣì ni ó mọ̀ sọ.
Story of starting the church.
Alẹ́ mọ daddy.
Say you don't know.
Àwa mọ daddy.
We know him.
Ẹbí léèrè pé sọ wọnú ilé mi rí.
Ask him, have we entered his house before?
Ẹbí léèrè níbo tí wàá mọ̀ mí.
Where, how does he know you?
Níbo ló ti mọ̀ mí?
How does he know For you to gather here.
Ká pàdé bí ká ṣèṣìn ká kúrò mẹ́. Aláwa mọ daddy jù yín lọ.
And we know that more than you.
Ó lè ọmọ ẹni tí ìsọlẹ̀ o.
And the thing we know who is not a road.
Tó o bá fẹ́ kán yan ọ jẹ, nọ́mbà sọ́dìjà mọ́ lọ́wọ́.
You don't want them to cheat And they turn it to fight.
Nọ́mbà sọ́dìjà.
They turn it to fight.
Àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ sá fún.
Things that we must run from.
Kírísítẹ́nì wa bárò bá a débi iṣẹ́ tá à ń ṣe.
Our Christianity must follow us to the work we are doing.
Tá a bá lówó lónìí, a sì máa lówó.
We have money today, we are going to have money.
Ó kàn mọ́ tẹ́ káàkiri náà ni.
Just be in reproach.
Nígbà tí wọ́n wọ alumílíọ̀nù, tó bá ti wọ̀n tán báyìí, ẹ wà rí pé rọ́ ni.
When you see the aluminium, when they measure it, you see that it's a lie.
Ẹnìkan wọn design kan.
Someone make a design.
Ìgbà tó wọ́n kinní yẹn, ó dárúkọ bó ṣe máa ń pè yẹn, square meter.
After the measurement of the design, The per square meter,
Ẹ per square meter, ó ní 28 square meter la rí mẹ́.
The 28 per square meter.
Ìgbà tí ẹnjíníà lọ wo ohun tí ń wí, torí pé ẹnjíníà yẹn so lè ní o.
Engineer measured it. Because the engineer is not a
Tó wáyé pé ń gbẹ̀gùn jẹ lọ́wọ́ ọmọ kò jẹ́ sọ́ o.
He bribe, he will not say it.
Ẹnjíníà wá wò ó.
Engineer measured it.
Lé ẹnjíníà bá ní 20 ló wà níbí.
20.
Ó ní tí n bá fẹ́ ṣe dá gan, 17 ló wà níbẹ̀.
17 that is But let us do it 20.
Ó ní bọ̀ kábọ̀ ṣe 20. 1.5 million.
1.5 million.
Ó wá kú sí 600,000.
And from 1.5 to 600.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́lé, ẹjẹ́ múra báyìí.
You better shine your eyes.
Àwọn ń ṣe ọwọ́ yẹn ti le gan.
And those people are so delicate.
Wọn ò rán yàn sẹ́ mọ́.
They do not send any you any And they are less concerned.
Ọ̀rọ̀ wọn kàn ọ́. Tí wọ́n bá fẹ́ kan Jẹ̀ráàdì, gbogbo nǹkan wọn ọ̀ mọ́.
If they want to rule the All what they measure, you don't know.
Bọ́sẹ̀ mọ ọ̀hún mọ́.
You don't know how they measure it.
But tán bá ti ṣe tán, inú rẹ̀ ó máa dùn.
After the completion, they will be happy.
Wọ́n ti yan ọ jẹ. Sọ wàrà tó máa ń yàn mí jẹ.
So those that cheat on him and they are tattered in their clothes.
Aṣọ wọn máa ń pọ́n ni. Yóò pọ́n.
He is going to be The reason for this, after the cheating, going to dash that money.
Ìdí tí fi ń pọ́n rèé o. Sọ wọn kò lẹ́yìn tán bá yàn jẹ tán, màá tún bú wọn lówó mọ̀ bá parí iṣẹ́. Wọ́n á ní ẹ̀gọ́ ni bàbá yẹ.
And that man that pose is not At times when they cheat and they walk on to the You are going to be looking.
Ìgbà míì tán bá yan ọ jẹ, tó rí pé sẹ́fẹ́ dàrú, ọ̀rọ̀ àgbọ̀ lẹ́rán báyìí. Àwọn èèyàn máa ń rí èèyàn bí ẹni pé ilé tó ń kọ́ ẹ̀ ò ní kọ́ mi mọ́ ni.
People see that this house will not be that.
Tó yẹ pé Micra máa rà lórílẹ̀ jẹ́ ńlá.
If I can buy a car, let me buy a car from this.
Christian náà dẹ́ gbọ́ra wọn o.
And they are called And they are on to church.
Gbogbo wọn náà ti lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ ẹ o. Kò sí bí ẹni tí ń ṣe.
They do it everywhere.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ọ.
Let me tell you one thing.
Ẹ tí ọmọ ṣọ́ọ̀ṣì mi bá wà bí ẹni bẹ́ẹ̀ yàn jẹ,
If a church president is there, they want to cheat him.
kò sí ń bẹ̀ nígbà tí wọ́n ń kọ́.
He wasn't there when they were writing it.
Ṣùgbọ́n gbà tán kọ́ tán, Tí wọ́n pè é, kí ló yẹ kó ọmọ ìjọ mi ó ṣe?
Well, after the They called. What suppose the church brethren to do?
Eléyìí ti pọ̀ jù o.
This one is too much.
Ah, kí ló dé?
Why for this?
Máa lọ bẹ̀ fúnra mi.
I will go by myself.
Máa lọ wọ́n.
I will go and measure.
Tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ fẹ́ jẹ ìránṣẹ́ Ọlọ́run
If you did not that you want to devour this my prophet, if you want to devour you better go.
wòlíì mi, tẹ́ ẹ bá fẹ́ jẹ́, ẹ máa lọ. Ẹ lè ṣe mímọ́.
You cannot work here.
Ṣùgbọ́n wọ́n tó ṣẹlẹ̀.
Look at what happened.
Ṣé o mọ̀ pé àwọn ọmọ sí ìgbọ́n gan?
See, these people are wise.
Ìgbà tí wọ́n wọ́n nǹkan yẹn, àwọn mẹ́ta nọ́mbà mi ṣiṣẹ́.
After the measurement, three people were working.
Ọmọ ìjọ mi kan wà ń bẹ̀.
Church brethren was there.
Ẹnìkan wà lé mi rent mò ń gbé tí mo ti mọ̀.
Someone that he have known for past.
Ẹnìkan ọjọ́ ẹ̀wọ̀n.
Someone joined them.
But ẹni tí mo mọ̀ lé mi rent, ó ló ṣiṣẹ́ ṣọ́ọ̀ṣì yìí.
The person that he knew for And do all
Ó dẹ̀ ṣe dáadáa.
He did well.
Ó ṣe dáadáa. Ó ló ṣe létí mọ́ kọ́kọ́.
The one that the house He did well.
Ó ṣe dáadáa. Ìgbà míì tẹ́ ẹ bá fi nǹkan tọrẹ jù,
At times, if you give something people will pin you down.
àwọn èèyàn mú ọmọlẹ̀ o. Á mú ọmọlẹ̀.
People will pin you down.
Ó ń ṣe dáadáa.
He was doing well.
Ẹ̀ẹ̀kan náà ló change.
Suddenly he changed.
Ìgbà tó change àmọ̀.
After the change, they know.
So mọ̀ mí.
You know him.
Bí mo ṣe ń sọ̀rọ̀ kọ́lọ́kọ́lọ́ mi ṣe rí o.
As he was talking, not how his brain is.
Ó máa ń ṣẹlẹ̀ bí àwọn èèyàn pè mí online.
And people will call online.
Wọ́n fẹ́ lù mí jìbìtì.
They want to fraud him.
Máa rẹ́rìn-ín pé mélòó lára yín.
How many of you?
Ìgbà mi àwọn èèyàn ó lè sọ ọmọ ìjọ mi náà fi nọ́mbà international pè mí.
Be the church brethren that used another number.
Kò sí tí ò lè ṣẹlẹ̀.
Not anything can happen.
Màá kàn dákẹ́, màá mọ̀ wò wọ́n.
Just be silent.
Jẹ́ n sọ kinní kan fún ẹ.
Let me tell you one.
Ìgbà tó gbowó lọ.
When he acquired the money, because the house that he lived, and he devoured him so much.
Torí létí mò ń gbé, ó jẹ mí alájẹfẹ́ kú. Ìgbà wa fẹ́ kọ́lé eléyìí,
When they want to build this house, this is what he did for him.
ohun tí mo wá ṣe fún ni pé mo ní kí wọ́n túṣẹ́ rẹ̀ wò.
And go and check the after it was
Ìgbà tán tún wò, ó lóun gbàgbé bundle wáyà mẹ́ta
three bundle of wire was forgotten
sọ́dọ̀ ta ni? Ọ̀dọ̀ Yíbò.
To the seller.
Ẹ ti rí wàhálà tó wà mẹ́.
And you see the problem.
Ìgbà tí mo fẹ́ gbé iṣẹ́ ilé ìyàwó mi fún un,
When you want to give him another job,
dírẹ́fà mi mo lò pé kó lọ bá sọ̀rọ̀.
driver used to talk to him.
Kò mọ̀ pàwọn la ní.
He did not know that they were.
Torí ńgbẹ́ ó mọ̀ ti kọ́lé tèmi tán,
After the completion of his own house, and he hit
ọjà alájẹfẹ́ kú. Ah, ó bò mí bò kú bò.
and he shaking.
Jẹ́ n sọ kíní kan fún yín.
Let me tell you one
Tó bá ń bẹ lọ́ọ̀ mi, tẹ́ bá ń bò mí, ò ní mọ̀.
If he has money and you are
Ṣùgbọ́n tó bá ti di máléjì, máa tọ pinpin.
but if he's managing, he's going to intervene.
Wọ́n ti ń jẹ mí bí tí mò ń sọ yìí náà. Ṣùgbọ́n gbọ́ di máléjì, mo tọ pinpin.
But when he's managing,
Ìgbà tó wọ́ ọ̀pọ̀, máa tọ pinpin.
when there is no much money, he's going to step in.
Bó ṣe lọ bí kíní ìyàwó mi nìyẹn.
When he got there, immediately he got He don't know the
Bó ṣe délé ìyàwó mi, kò mọ̀ páwa la ní. Ọbẹ̀ nìyẹn sọ̀rọ̀ bí ẹni tí ò ní.
talking to him that did not
Ọ surprise fún bí ẹni tí ò ní.
the person that did not have anything.
Àwọn náà ti lọ ṣọ́ọ̀ṣì wọn láàárọ̀ yìí o.
He must have gone to their church.
And then gbà tó ṣe bẹ́ẹ̀ tán, mo wá send owó.
When he has done that, he sent money.
Ǹgbọ̀ wá rówó.
When he saw the He said, "It's Now call daddy.
Ó wá mọ̀ pé mi ni. Ó wá pè mí, "Daddy." Mo lé mi náà ni.
Say, I'm the one.
Mọ́jọ́rọ́ ò yí padà o.
Don't let it change."
Lẹ́yìn ìgbà yẹn, mo tún gbéṣẹ́ fún un.
After that, he He gave them
Mo tún gbéṣẹ́ fún un. Mo tún gbéṣẹ́ fún un. Tó bá pọ̀, máa jọ jẹ́.
If it's much, it's going If it's not much, he won't.
Tí ò bá pọ̀, mi nìjọ jẹ́. Eléyìí tó wá fẹ́ di wàhálà yìí, mo sọ wọ́n lórúkọ ni o.
The one that cause trouble. He tagged them a name.
1.7 million, mo sọ wọ́n báyìí.
1.7 million, he tagged them.
Èmi ò ní pín lórúkọ tó ń jẹ́ mọ́.
He will not call them the name.
Wọ́n sì wá site lánàá.
And they still came to site.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, 1.7 million.
1.7 million.
Wọ́n dẹ̀ ń dá mi lóhùn.
And they answered 1.7.
1.7, wọ́n á rẹ́rìn-ín.
They are going to laugh.
1.7, wọ́n á rẹ́rìn-ín. Ìgbọ̀n parí sẹ́tún lánàá, mo ní 1.7.
After the completion, 1.7.
Mo ní ẹ fẹ́ ra kẹ̀kẹ́ márúwá ni lórí iṣẹ́ ẹyọkan yìí.
Want to buy a tricycle. Top this your job.
Ọmọ lágbára.
This is power.
Wọ́n pàtìjú mọ́ra.
And they were
Gbogbo àwọn tó wà ní site náà ti gbọ́ pé 1.7 lórúkọ wọn.
They knew they were 1.7.
Ó wá mọ̀ sọ̀rọ̀ bẹ̀.
You see the problem.
Lẹ́yìn tá a yọ 1.7 million kó,
After 1.7 now been deducted.
wá wò yanu.
Can't see the And they work.
Wọ́n ṣiṣẹ́ yẹn. Òun kálukú wọn tún jẹ wọ́n yó.
And they ate and everything.
Wáyà tó kù ńlẹ̀ mórí lánàá, wọn ò lè lò tán.
The leftover wire. They cannot even use it.
Ó mọ̀ dí.
You know the reason.
Ńgbò ti di 1.7, wọ́n ń ka wáyà tán kó wá.
When it's 1.7, and they are counting one.
Mélòó lẹ lò? Mélòó lẹ kó wá?
How many do you How many of you use?
Mélòó lẹ lò? Mélòó lẹ kó wá? Káàsùn pé wọ́n rí 300,000.
Assuming that they saw 300,000.
Lẹ́yìn tá a jáwọ́ wọn lẹ̀ dáadáa, Agbẹ́lòmíì wàá takosẹ́ wọn ni.
After they has been cut down. Everybody was come to come and counter.
Nígbà ìyá mo ló ní ẹni tó ń ta wáyọ̀ lọ wo bẹ̀.
The person is selling wire go and
Ẹ dẹ̀ máa wò ó.
You see All this work they did not have the problem.
Gbogbo sẹ́tàn bá ṣe àní problem. Wọ́n ń jẹ wá o.
And they are eating their
Káwá ní pé wọ́n wá lọ fẹ́ kọ́lé sí.
Even that you want to build house, that you want to newly build your house, you go and buy your cables.
Tọ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́lé. Èmi ní lọ bọ̀ ra wáyẹ̀. Tí n bá bọ̀ ra, tẹ́ ẹ bá tún rà náà ńkọ́?
If you not buy it for you, if you buy it testing, this frontage house, You know what You go and buy the cable.
Ilé iwájú ilé mi, ẹ mọ tí mo ṣe. Mo ní màá lọ ra wáyà ni. Mo bá lọ ra wáyà.
He went to go and buy it.
Mo wá rí 350,000.
350,000 as You know him.
Ó dẹ̀ mọ̀ mí. Bí mo ṣe rí wọn, wọ́n fẹ́ jẹ mí 350.
As he saw him, he want to eat another 350.
Mo ti rí 350 padà.
Gave the 350 And they laughed.
Wọ́n fi mí rẹ́rìn. Ńgbọ̀n bẹ̀rẹ̀ sẹ́, wọ́n ní wáyé tó ń bá wọn kó 350.
When they started the work, wire is insufficient.
Sùúrù mi kó fún ẹ o. Àwọn 1.7 náà ni o.
This one by 750.
Sùúrù mi kó fún wọn. Mo ní iye tẹ́ ẹ kọ́ ni mo ra.
And this one
Wọ́n ní alágbàlagbà, bàbá àgbàlagbà lọ kọ́.
is the one who wrote the old one.
Wọ́n ní ìsáwọn làwọn kọ́.
It's not the person that wrote.
Bọ́n ṣe gbà lọ́ọ́ mi nu o.
That's how he was calling.
Ẹ wá imagine tẹ́ ẹ bá ro 300 mọ́ 1.7, ó jẹ́ 2 million.
Imagine 300 plus 1.7 2 million naira.
Lórí iṣẹ́ ẹjọ́ 6.
And for 6 days work, they have been completed.
Wọ́n ti parí iṣẹ́ o. Ọjọ́ 6 péré náà ṣe o.
6 days.
Ó pọ̀ jù. Ṣé Kírísítẹ́nì ni wọ́n?
Are they Christians?
Sọ́mọ ẹ̀yìn ni wọ́n?
Are they true disciples?
Ah, tẹ́ ẹ bá rí Deeper Life ńgbà kan, wọn ò ní yàn ẹ́ jẹ o.
See Deeper Life in those days. They will never cheat you.
Deeper Life ò ní yàn ọ́ jẹ o.
Deeper Life will never cheat on you.
Nígbà kan mo ń sọ, kì í ṣe ìsìn mọ́.
In those days, If not now.
Mo fẹ́ ra tiles.
I want to buy tiles.
Mo bá gbéra.
He went
Mo ní ọ̀dọ́ rẹ̀ mi Deeper Life mo fẹ́ rà.
to the friend of Deeper Life.
Ká má bàa yan jẹ.
In order to be And the engineer got there.
Èmi àti ẹnjíníà bá débẹ̀. Express tí mo ní lẹ́nu yọ̀rọ̀ ìta mi ní rí láyé mi.
I have never seen that before.
Mo èmi ẹnjíníà bá débẹ̀.
And they got there.
Ló bá kí mi, ah, mo lọ́rẹ̀ẹ́. Èmi mo ta mọ́tò tí ń gùn fún lówó kékeré.
And he saw the car he was riding.
Èmi mo ta fún lówó kékeré.
Cheap price. Cheaper price.
Bẹ́ẹ̀ sì ni mo ti bìlí pé tí n bá débẹ̀, kò ní jọ́yàn mi jẹ.
And they seen he not cheat on
Ẹnjíníà tí ò kì í gbàbẹ̀ tẹ́lẹ̀ lẹ́njíníà wa Muslim ni. Ó yẹ kójó tẹ̀yìn Kírísítẹ́nì.
You Christians supposed to be shameful.
Ó yẹ kójó tì yín.
You supposed to Whom are you following?
Ta lẹ̀ ń tẹ̀lé? Àwa débẹ̀.
We now got there.
Ẹnjíníà wa ń wò.
Engineer was Did not have this.
Àfẹ́rú eléyìí. Eléyìí àfẹ́.
This one we did not.
Irú eléyìí ṣe nípọ̀.
This one do you have?
Ànípọ̀.
We don't have much.
Ẹnjíníà ní àlera tí ò dáa.
We cannot do
Ó wá pe ẹnjíníà lọ kọ̀rọ̀.
He now go Come and look at the And he should wait.
Ó ní kó wá wo tiles kan. Ó ní kémi ò dúró. Ara àwọn tó ń head church ni wọ́n ń dípa o.
As the person that
Ah, ó mà ṣe o.
The pity
Àti dọ́rùn ìmọ̀ àdógún o.
To inherit kingdom.
Nígbà tó pe ẹnjíníà, ó pe Mùsùlùmù.
He called the Muslim.
Ó pa àfọ̀ pàlà alájì ni o.
Called Alaji.
Ní ẹnjíníà ó pè é.
Engineer he called.
Ó wá ní gbogbo ń tẹ́ bá fẹ́ là á ṣe fún lórí owó tí wọ́n bá san.
Now said, We are going to do for you.
Gbogbo ń tẹ́ bá fẹ́ là á ṣe fún lórí owó tó bá san.
Concerning He went to go and said And he now said,
Kò sọ lójú mi, ọ lọ sọ lẹ́yìn. Ẹnjíníà wa sọ báyìí. Ó lọ́wọ́ mi rè funfun nini.
know anything about
Lòun náà bá náwó kẹ̀pọ̀wọ́ rè funfun nini. Born again Christian. N tún débẹ̀ mọ́ láyé.
You will never go there.
Torí mo gbẹ́kẹ̀lé.
He trusted on me.
Mo wá lọ ọ̀dọ̀ ẹlòmíì tí ò kí ń ṣe Deeper.
Now went to another that is not a deeper.
Ó ní, "Daddy, mi níjọ́ jẹ́ yín."
I will not allow
Ó ní báyìí báyìí báyìí. Ọ̀rẹ́ mi kan tí ẹ ní.
And he's a friend of him.
Ọ̀dọ́ rẹ̀ lọ́kì ń gbà lọ́gbà mọ́ lọ́wọ́.
To go in
Mo ní ti Deeper yẹn máa dáa ju wọn ò ní jẹ mí.
Go to the deeper one.
Ẹni tí mo wá lọ padà bọ̀ rẹ̀ mi, ó ní ò wá jẹ mí.
He did not.
Ẹ ti rí wàhálà tó wà.
This is another problem.
Ńbo ló ti wá jẹ́ born again tá a lọ ń tẹ̀lé?
Whom are you following?
Sọ́dọ̀ Jésù ló ti kọ́ gbogbo kìnìún yẹn?
Are you from Jesus and you are from the devil?
Àbọ̀dún èṣù. Àwọn obìnrin kan wà, wọ́n ra oúnjẹ, wọn ò ní rà pé ẹ máa ń dáwọ́ àjọ ń bí owó ọkọ yín ó lè ní.
And you are a thief if you buy that kind of food and you not buy it completely.
Ó lè ní.
You are a thief.
Ó lè ní. Kò ní ìdípò ń jábọ̀.
There is nothing you can say.
Owó oúnjẹ tán kó ní kó lọ ọjà kì í ṣowó ẹ̀.
Never your money.
O tẹ̀ tí kó o ti dájọ́.
And you've already And someone have been And the food finished.
O ti kówó díẹ̀ pamọ́. Oúnjẹ wa tán kíákíá. Ọ wà máa wò fẹ̀fẹ̀fẹ̀.
You not be looking.
Ó lè ní ẹ̀ ṣe dáa.
You are not doing well.
Kí ló tó ń yọ wọ owó oúnjẹ pamọ́?
Why are you putting all this
Àwọn kan good nù yẹn gan.
People are so good in that.
Wọ́n good nù ẹ̀.
So good in that.
Ẹ jẹ́ ká lọ yí padà.
Go and change.
Ṣé ẹ fẹ́ tẹ̀lé Jésù?
Do you want to follow Jesus?
Ó fẹ́ bá Jésù rìn?
You want to follow What he said to this
Ó gbọ́n tó sọ fọkùnrin yìí. Ó ní nǹkan tó pọ̀ jù yìí lọ. Jẹ́ ká tún bẹ̀ yẹn kà, ẹsẹ̀ 50. Jésù dáhùn sì wí fún un pé, nítorí mo wí fún ọ pé mo rí ọ ní abẹ́ igi ọ̀pọ̀tọ́ ní ìwọ ṣe gbàgbọ́, ìwọ ó rí ohun tí ó pọ̀ jù wọ̀nyí lọ. Ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, òótọ́ lóòótọ́ mo wí fún yín, ẹ̀yin ó rí ọ̀run ṣí sílẹ̀.
Verily I said unto you, You are going to see heaven open.
Èmi náà fẹ́ rí kó ṣí sílẹ̀ o.
I want to see that you open.
Àwọn áńgẹ́lì Ọlọ́run yóò sì máa gòkè, wọ́n sì máa sọ̀kalẹ̀ lórí ènìyàn, lórí ọmọ ènìyàn.
Angels of God ascending.
Ó ti rí báyìí. Súnmọ́ Jésù, wá Jésù, sin Jésù.
Worship Him.
Kíní kan wà, ó wà ní chọ́ọ̀chì, ó ń ṣiṣẹ́.
Something. You are in the church. You are working.
Ìgbà táwa wà ń bí irú yín, èmi náà ti ń dàgbà díẹ̀díẹ̀.
When we are like you, is of age.
Ẹ bá ti lé 50 years, ó ti ń dàgbà.
Person above 50 Yes.
Àgbà náà ti ń dè.
Of When he was like
But ńgbà wà ń bí irú yín, ń tẹ̀yìn ń ṣe tẹ́ ń gbowó yìí,
what you are doing that you are acquiring money
ọ̀fẹ́ nínú ayọ̀ láti máa ń ṣe.
of time without any hesitation.
Á dẹ̀ wá practice, á wá sí meeting pọ̀ láì gba nǹkan kan.
And coming to practice. Coming to meeting without collecting any
Náà ẹ̀ṣẹ̀ ni ó wàá jẹ́ fún yín.
It will be a sin unto you.
Ẹ̀ ń gba nǹkan, ẹ̀ ṣiṣẹ́ lórí ní tẹ́ ń gbà.
You are collecting You are not working on what you
Tán bá ní ẹ wá sí practice, wọ́n ṣe ní ẹ wá sí practice yẹn, ojúṣe rẹ, ara ṣẹ́ tó ń gbowó ẹ̀ ni.
Come to practice. Come to practice. Your duty, part of what we are collecting is supposed to come.
Ó yẹ kó wà, ṣùgbọ́n ò ní wá, ò ní wá, ẹ̀ṣẹ̀ lẹ́ ń dà.
You will never. You are sin.
Ń tẹ́ ẹ̀ lè ṣe lọ́fẹ̀ẹ́, tó tún fún yín ní nǹkan bẹ́ẹ̀.
What you cannot do free of charge. Giving you something out of it.
Tówó yín bá di ọ̀ǹtà tí ń sin ẹ̀ máa kún ni.
See, you are going to be
Ní last one, owó wọn di on one.
On the one.
Àti ọdún tí mo ti ń sanwó oṣù bíi 23, 24, 25 mo máa ń sanwó.
24, 25.
Owó yẹn wá, ìgbà yẹn mo ń ṣe project yìí, bàbá Ajere, olóyè Ajere.
He was the
Owó yẹn wá di on one. Òkè sọ̀n one náà ti pẹ́ jù ni.
And is it too much?
Ṣé bọ́n nǹkan ń ṣiṣẹ́ oṣù náà yín tó ẹ́ pọ̀ 15 oṣù tó bá tẹ̀lé tó gbó oṣù?
15, some people collect their salary for you not to go.
Kẹ́ ẹ̀ mọ́ bá a lọ. On 15 oṣù tó bá tẹ̀lé náà tó fún ẹ lówó oṣù.
So the next month you collect.
Wọ́n wà dáadáa.
And they are.
Wọ́n ti ń pe bàbá kan ẹ bàbá Sàlàkọ́.
They call that Salako.
Ṣé nǹkan kan ò mú daddy?
Something has it affected.
Báwo kì í sẹ́yìn nìkan, sẹ́yìn nìkan náà sọ bẹ́ẹ̀. Àwọn kan náà ń pè mí.
Call him.
Tán jẹ́ ìbí wa náà pé ah, kí ló mú, ṣé ò sí nǹkan tó mú ẹ sá?
Oh, what? Hope nothing is affecting you.
Wọ́n ń pè ìyàwó mi náà pé ah, ṣé ò sí irú eléyìí ṣẹlẹ̀?
Hope nothing. Nothing is not happen.
Ń bò dọ̀ ń wà látó rí wọn.
On the one they saw.
Ńgbà dẹ̀rí wọn lọ́hùn àrùn oṣù tó tẹ̀lé on 20 àti ìsan.
After paying another month, you
Kò ní nǹkan kan ṣe bọ̀ tí ń tẹ̀ ń gbowó ẹ̀ ṣiṣẹ́.
What you are doing, do it.
Kan ra àwọn tán dé òǹdí engine.
For those that
Engineer wo dé láago 1.
And by 1 p.m.
Ó wrong, ó wrong.
It's very wrong.
Kò bá Bíbélì mu.
Not Biblical.
Ẹ lọ ka Báìbù dáadáa.
Read your Bible.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ò tọ́.
These things is
Ó ń lù níjọba bá fẹ́ ṣe practice àgbà bíi tiẹ̀ lọ.
You go to an own way.
Ó ń drum set àní kí lọ́kàn.
Some say, no, sir, I'm less concerned.
Àwọn àfihàn lẹ̀ kásá máa ṣe.
Let us do it.
Ó wrong.
Very wrong.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀ṣẹ̀ ni, àìmọ̀ Ọlọ́run ni.
All these things. You not know God.
Ta lèmi fẹ́ lọ gbọ́rọ̀ mi bá?
Whom do you want to go and use this matter?
Lẹ́yìn Ọlọ́run nìkan.
After God is not come and meet going to let him down.
Mi ì lè wá gbé báyìí. Ẹ disappoint mi. Ẹ̀yin gbọ́n ò ní.
You don't have.
Èmi náà ní.
I don't have.
Tí n bá wá kó tèmi báyìí, yóò pàtí lára.
It's going to tarnish your You see the problem.
O ti rí wàhálà mi báyìí. Táwọn èèyàn bá kó ní church wa mi, ọmọ mi kan rí mi.
People leave this church. One son He greeted him.
Bó ṣe wá, ó kí mi. Ó bá mi sọ̀rọ̀.
He talked to him.
Ó ti rí mi tipẹ́.
He has seen me for quite a Said, "Daddy,
Ó ní, "Daddy." Ah, ó ní Cele gospel dáa.
Gospel is good."
Mo ní yìí. Ah, ó lẹ̀ ó ní church ń dáa.
This church is good.
Mo ló mí ni ẹ̀.
Do you mean it?
Ó ní ìgbà tó ń débi ọkọ mò ń lọ.
When he get to where the husband take him to,
Ó láyé mi lòún wà. Ayé tí ò ṣeé gbé.
Entirely.
Mo ní mo má lè jẹ tó rọ́kọ ẹ̀ ni.
Manage it because And we did not
Àwa ìdálérú o. Ibi ọkọ ẹ bá ń lọ, tó bá ti ń dandan máa tẹ̀lé lọ o.
Where your husband is going, follow him.
Mo wá ní mo bá mo ní mo wọ̀ rí Ọlọ́run mo wò wá lórí online.
Just watch us online, that one will help.
Ìyẹn máa help ẹ. Ẹ ti rí báyìí.
Can you see?
Ṣùgbọ́n tó o bá tọ̀lé ọkọ méjì wò,
If you never taste another, you don't know how it goes.
ó lè mọ̀ bó ṣe ń lọ. Ok, nígbà tí wọ́n máa ń dìde dáwó,
He said that you cannot come and pay money.
tẹ̀ ń yí ibi owó dídá ká báyìí.
And
Wọ́n dẹ̀ gbọ́n sẹ́ni bá a ṣe ń gbé tàwa kalẹ̀ yẹn.
As you are putting out, the person wants
Ẹni tó bá wù ní wàá fowó sí. Wọ́n ó ṣètẹ́ ẹ̀ mọ̀ yí báyìí ni wọ́n fi ẹ mọ̀ dìde lórí àga kankan báyìí, orí àga kankan báyìí. Wọ́n fi Ìwọ tó rówó dá wọn ó ti mọ̀ ọ́.
They don't know how to Don't see to that.
Bọ́tà wo ò rí yẹn rò ní. Kì í ṣowó la wá gbà mí.
No money that will come to.
Kì í ṣowó la torí ẹ̀ dájọ́ lẹ̀.
Because of money.
Adálẹ̀ nítorí ìgbédìde àwọn èèyàn àti yípadà àwọn èèyàn.
Because of the upliftment and the transformation of people.
Ìyàwó rẹ̀ ń wá ṣọ́ọ̀ṣì mi.
Your wife is coming to this church.
Kò lè sọ wọn pé nìkan approach
You cannot say that someone approached you.
Àkótó bẹ́ẹ̀ ẹ bá ṣe ń gbèdìde láàrin ṣọ́ọ̀ṣì mi.
He's going to see.
Ó lè bó ló ti fẹ́ ṣe é.
Where do you want to do it?
Ó dẹ̀ lè gbọ́ pólù sọ yín ọ̀ ń tọ́lé kiri ṣé mo mọ ilé ẹ̀?
Does he know your house?
Ìwọ náà mọ ilé mi, èmi náà mọ ilé ẹ̀.
Know your house.
Sitting room rẹ̀ mọ́.
Don't know your sitting room.
Ó lè mọ tèmi náà.
Cannot know his own.
Ibi láti jọ máa pàdé àdàjọ máa ṣiṣẹ́.
Going to assemble.
Ọlọ́run ọ̀dẹ̀ jẹ́ nǹkan tí ó dé báyìí tí fi wá kí ilé kò dé báyìí.
Something that evil did not
Ìgbà tí ó ti dé bẹ́ẹ̀, ó ti tán.
Enough.
Ó ti tán. Wọn á ní tí mo ètò olùsọ wá sílẹ̀ kì í wá yàn.
What I He did not come before people.
Kí mo fẹ́ mọ ọwọ́ káàkiri sí.
You want to come?
Ìwọ rẹ ọkọ rẹ òsì mi.
Your husband is not.
Bọ́kọ ẹ wà ń bí gan. Kulekule pásọ̀ léèyàn wàhálà ní.
It's a problem for pastor with
Èmi rá èmi ṣe mi rá ìyára mi.
He have his own time.
Ìgbà míì èmi ìyàwó mi lóṣù kan a lè mọ́ sọ̀rọ̀ 30 minutes.
Don't speak about Talk to on When you come into your
Pé kájọ dúró báyìí sọ̀rọ̀ 30 minutes. Ṣé bẹ́ẹ̀ ní tí wàá mọ̀ tọ́ létí ẹ kiri? Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ẹ jẹ́ ká wá wá sọ̀dọ̀ Ọlọ́run.
Let come to God.
Ká yí padà.
And be changed.
Ká sin Lọ́run. Ká ṣèfẹ́ Ọlọ́run. Ká wọ́ Ọlọ́run.
And seek God.
Ẹ kàn tiẹ̀ gbìyànjú láti tẹ̀lé pẹ̀lú òtítọ́.
To follow him truthfully.
Kẹ́ ẹ wo ohun tí ó tẹ̀lé.
See what is going to be.
Ọdún 13 mo fi parọ́.
13 years he used to lie.
Mo dẹ̀ sùn cell tó pọ̀.
And he slept in many cells.
Ojú dẹ̀ tì mí káàkiri.
And he was reproached.
Àwọn èèyàn tó bá rí mi sìn, wọ́n máa ń yọ mí wò ni.
People that they see him now, and they look at him.
But ṣé ó yẹ káyé tí ó yí padà?
Don't your life don't change?
Kò yí padà.
It did not change.
Igi gbẹ ní ọ́.
And you are a dry
Ẹ má máa sọ̀rọ̀ ayé kanranjẹ́gbọ́n nù jọ o.
Don't turn yourself
Ilé ọkọ yín ni ẹ ti sọ̀rọ̀ ayé kanranjẹ́gbọ́n.
Turn yourself in your
Ìjọ Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ èèyàn di kanranjẹ́gbọ́n o.
The church of God, don't be a
Ẹ lọ ka Báìbù dáadáa.
Go and read your Bible.
Àwọn kanranjẹ́gbọ́n kan máa wà ń kwaya mẹ́wọn.
Troublemaker.
Àwọn wo là ń gbé kanranjẹ́gbọ́n?
Who are the troublemakers?
Kí ló ń túmọ̀ ẹ̀?
What is the meaning?
Àwọn tí wọ́n ìgbọràn.
Those that they are stubborn.
Wọ́n ìgbọràn, stubborn.
They are stubborn.
Stubborn goat.
They are stubborn.
Wọ́n wà láàrin ìjọ, wọ́n wà láàrin òṣìṣẹ́, wọ́n wà láàrin gbogbo.
They are among the workers.
Wọ́n á ní kí ló fẹ́ ṣe?
What does he want to do?
Wọ́n á ní sọ̀rọ̀ o.
Be
Ìyàwó olùṣẹ́ ò ti ń kọjá àyẹ́jú o.
You are passing your boundary.
Orin ọ̀ndẹ́ rẹ̀ lè dákọ tí ọ̀ bàbá yẹn kọ́.
You cannot sing it alone.
Ẹ lè dákọ.
You cannot sing it Sing it alone, you should not.
Ká nípa ẹ lè dákọ ní kò ní jókòó mẹ́. Ta ni ó fẹ́ kí nǹkan rẹ̀ ó bàjẹ́?
Who won't allow your thing to be spoiled?
Kò sí, kò sí.
No one.
Ṣùgbọ́n àwọn èèyàn kan wà, kànáńjàngbọ́n ni wọ́n.
There are some people, they are stubborn.
Wọ́n máa ń wà, wọ́n wà ní wọ́sà.
They are among the ushers.
Wọ́n máa gbá yàn lẹ́sẹ̀ bá tó bá fẹ́ jiyàn.
Going to be punching someone in the
Àwọn yẹn ń sọmọ lọ, wọ́n sì bí wọ̀ ni.
And they are just gate crashed.
Ẹ́ àwọn àǹjọ òjò.
You are dancing.
À ń kọrin ọpẹ́, ọ̀kọrin ọpẹ́.
You did not sing.
À ń wá sọ̀n tánsẹ̀tì.
Preaching you are And you just get crashed.
Ó sì léwọ̀ ni. Ó sì lọ. Ó ṣe ní lọ, kí ló ń dó ṣe?
You go, what are you waiting for?
Ó lọ ọdún kelòó rè báyìí?
And you go.
Ok, tó téèyàn bá bẹ̀rù Ọlọ́run.
If you fear God.
Nígbà tí wọ́n ń ṣe kóòtù, mi ò dé kóòtù rí.
When something has He has never seen a court As he slept himself.
Bí mo ṣe sun cell tó. But ọ̀rẹ́ wa kan wà.
A friend of his, someone take him to And he followed him.
Ẹnìkan pè lẹ́jọ́ ń bàdàn mi. Mo wá máa ń tẹ̀lé lọ. Mo máa ń tẹ̀lé lọ.
He followed him to the
Mo dẹ̀ yùn kóòtù ní ọdún 1 àtòṣù 2, adẹ lọ lóṣooṣù.
And they are going several every month.
But ẹ wo ohun tí ń bà mí lẹ́rù pẹ̀lú àwọn yẹn.
See what make me
Ẹ kàn tí ẹ tẹ́ ẹ lọ kóòtù, ẹ lọ wo ohun tí ń ṣẹlẹ̀.
Go to court.
Ẹ mọ̀ pé dù.
You know how to give You know how to give thanks.
Ẹ mọ̀ pé dù. Tí adájọ́ yẹn tán bá ti fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́, tó bá ti kú bí ìṣẹ́jú 5, wọn á wọlé àjókòó.
When the judge wants to start, about 5 minutes, they are going to sit.
Tó bá yá, wọn á fún adájọ́ yẹn nínú ọ́fíìsì ní sign pápápá.
They are going to knock
So àwọn àǹbẹ̀ ǹjọ́ náà, handset mi ring.
on that day, And the handset rang.
Bó ṣe ring báyìí, wọ́n gba handset mi o.
Immediately the handset The handset was seized.
Wọ́n gbà kíákíá.
The handset was seized.
Ìgbà tí wọ́n á gbà á, ẹnìkan wá lọ sọ fún wọn pé bàbá sẹ̀lẹ̀ gọ́sùn nù.
After the seizure, someone now said to
Òkè, kí ni mo wá débẹ̀?
What have you come to do?
Kí mo wá débẹ̀?
What have you come to do?
Ọ̀rẹ́ mi mo lọ dúró tí o.
He went to go and support.
Ó ní mo lọ dúró tí o.
He went to go and support.
Àwọn lọ́ọ̀yà mẹ́ta ni mo wà ni mo kó bẹ o. Àwọn lọ́ọ̀yà náà tún mọ̀ lọ́ọ̀yà mẹ́ta, wọn lọ́ọ̀yà mẹ́fà.
Six lawyers Go and take the handset.
Wọ́n lọ bá ń bẹ̀bẹ̀ gbá handset mi ni. Ẹ rí gbogbo èèyàn dákẹ́ múrúmúrúmú.
Everything will be calm.
Ó gbọ́dọ̀ sọ̀rọ̀.
You mustn't talk.
Tó o bá tẹ àwọn tó ń dúró nù kí n tó bá dúró nù kí báyìí.
You stand in that.
Ẹ̀rù ọmọ bọ̀n bóyá bẹ́ẹ̀ náà gbà lọ Agodi. Ọlọ́run ní jẹ́ ọ̀daràn. Ẹ ní rógun ẹjọ́. Àwọn èèyàn ọmọ pẹ́ dúró.
You don't know how to give thanks.
Ṣejú mi báyìí.
In his presence.
Náà ṣe ní kí wọ́n kún ọ̀kan lọ Agodi.
People should go to Agodi.
Wọ́n kún ọ lọ Agodi.
Went to the prison.
Bóyá lẹ́yìn oṣù 3, wọ́n lọ bẹ ń tán sẹ̀.
And they go and beg the The person now came.
Ẹni yẹn wá wá. Ó ní mo fẹ́ fi wọ́n sílẹ̀ lé nìkan máa lọ.
To release them today.
Wọ́n jí nǹkan ẹ̀ ní o.
And they stole.
Mo wá lọ bá ń ta.
And he went to
Mo ní irú yín là ń wá láwùjọ.
This kind of person we are looking for this.
Ó fi wọ́n lẹ̀ ọmọ aláìníran ọmọ yẹn.
They have not got.
Wọ́n lọ mú nǹkan bàbá olówó.
They stole from the rich person.
Ṣùgbọ́n ó ronú bí ọmọ tiẹ̀ ní ó dé.
Where the children will be.
Ibẹ̀ lẹ́lòmíràn sọ pé yọ lu ẹ̀wọ̀n ní.
Is going to be jailed.
Àfi tí n bá sìn dẹ́wọ̀n.
Let I journey up to that.
Só le tó bẹ́ẹ̀ sá. Wọ́n á sọ fún màá yẹn.
Now told him, whatever you are before, become to become
Mo ní gbogbo ń tẹ́ jẹ́ tẹ́lẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ nǹkan ńlá. Ẹni tó release mi ò mọ́ o.
person that they
Bọ́ mo ronú ìyàtọ̀ ti jẹ́ lágodi.
think about
Àtọkàntẹ́ni yẹn ní tó fi náà fi hàn lẹ̀.
what they say to
Adájọ́ tún bẹ̀rẹ̀ pé sólòótọ́ ni.
Just said that, is it true?
Ó lóòótọ́ ni. Adájọ́ tún bẹ̀rẹ̀ pé sólòótọ́ ni. Ó lóòótọ́ ni.
He said yes.
Kí wá là ń fẹ́?
What do we want?
Kí là ń wá?
What are we seeking?
Ẹ ti rí báyìí.
Can you see now?
Ó ṣàánú ẹni yẹn.
And he have compassion.
Inú ọ̀run ó dùn.
And heavens will be
Torí Ọlọ́run nígbẹ́kẹ̀lé lórí gbogbo èèyàn.
God trusts in everybody.
Àánú Ọlọ́run ó dìde fún yín.
Mercy of God will Go and change from your house.
Ẹ lọ yí padà láti inú ilé yín. Látàrin ẹ̀yin àtọmọ yín.
And from amidst your children.
Àwọn ọ̀rọ̀ ẹ̀yin tẹ̀ ń ta tẹ́tẹ́, ẹ lọ fi tẹ́tẹ́ lẹ̀ o.
Gambling, go and forsake
Ẹ lọ fi tẹ́tẹ́ títa lẹ̀, kò lè lérè. Aṣọ yín ọ̀pọ̀n bẹ́ẹ̀.
You will be tattered at the end.
Ẹ lọ filẹ̀.
Go and live there.
Ẹ̀yin tẹ́ pẹ́ ń lo data.
You that you are using data.
Bọ̀dá mi ti sọ́lẹ̀ kan.
And he has said And I did not bring money for
Data tí yóò mú wá fún yín. Àwọn ọmọ mi sọ wọ́n ní data tí mo ní.
And the data that you have, you have enough data.
Daddy, ẹ mọ̀ ní data pọ̀. Èmi ọ̀dọ́ ìbọn ṣe ń wò ó.
You don't know how to
Wọ́n ní ẹni 400 and kìíní kan thousand bẹ́ẹ̀.
Say 400 and something data.
Wà wá ní kí mo fi ń ṣe.
What are they doing with it?
Èmi náà máa ń wo ohun tó máa ń wò díẹ̀ díẹ̀ yẹn o.
I look at
N ti ń lọ́nu ayé mo máa ń wò ó.
He watched it.
Ṣùgbọ́n èmi ò torí ẹ̀ rà á.
He did not use because of that.
Data mi tó bá ti kú, tó bá ti tán, aráàlú èbó ò ní lè pè wọlé.
They will not be able to call him.
Ni mo ṣe ń ra data bẹ́ẹ̀.
That is why he is using the 3,000 card.
Tí n bá ra káàdì 3,000, tí n bá lò tán, nítorí rà míì.
If after he will use it.
Ṣùgbọ́n wọ́n tí mò ń sọ o, bí mo ṣe wà, mo lè ra káàdì 100,000, 50,000.
What is Buy what of
But tí n tó bẹ́ẹ̀, 3,000 ni.
But 3,000.
Torí tó o bá ṣe pàtàkì ní pé ọ o.
If you are not so important, you will
Ẹ jẹ́ ká má lè jí ta ní.
Let us manage what we have.
Kí ló ń ra data sí?
Why are you buying data?
Kí ló ń fi data ṣe?
Why are you using your data?
Ohun tí ń lọ náà ń já 500.
You are looking what
Ọdẹ lọ bí iṣẹ́ òréré 500.
And you not bring something of 500.
Ara wàhálà ta ní nìyẹn.
One of the problem we This is the problem.
Ìṣòro ta ní nìyẹn o. Online business.
Online business.
Ẹ sá fún un.
And run away.
Kí mo pè online business? Ẹ sá fún un. Wọ́n fẹ́ mọ́ ìlú ọ̀lú èbó.
They want to take you.
Wọ́n ní ẹ mọ́ sanwó.
Say don't pay.
Ibi tó bá rẹ̀, ajá ni ó mọ̀ bọ́ lásìkò mẹ́.
Where you are going. And dog will have sexual And females usually go.
Tó dẹ́yìn obìnrin lẹ sábà máa ń lọ. Ibi ń kó ìlọ ibi tẹ́ ti jìyà ni.
Go this way you are going.
Mọ́tò lẹ́wọ̀dé bẹ́ẹ̀ lè kó ojú ọ̀nà.
And you can die on the way.
Kí ló dé ẹ̀dùn Nàìjíríà kí wọ́n máa gbádùn ayé yín?
That is in Nigeria and You become some.
Ẹ pàpà jẹ́ èèyàn. Ẹ tẹ̀lé Jésù lè ṣe.
Follow Jesus.
Tẹ́ ẹ bá ti tẹ̀lé, á láyọ̀.
After following, and you are going following And continue.
Èmi ń tẹ̀lé, ń dẹ̀ mọ́ tẹ̀lé. Mi ní padà lẹ́yìn ẹ̀.
I will never deceive.
Torí mọ̀ pé tí n bá ti padà lẹ́yìn ẹ̀, ìyà jẹ mí, ebi ó pa mí.
If I deceive, I will suffer.
Ogun tí mo ń ràn yẹn ló kó ọmọ nì.
And the problem that someone Never miss such problem.
Ọlọ́run ní jẹ́ ń bá padà láyè mi mọ́. Ìwọ náà ní bá padà tí mo ń ràn yẹn lóko, tí mo ń ràn yẹn lọ abúlé.
I will send back to the I will send back to the village.
Wọ́n wá bá mi lójú àlàlé nì.
Come to the dream today.
Bóyá àárò òkú ọmọ nìkan ni.
Maybe in the village.
Mo ní kí lẹ wá ṣe o?
What have you come to do?
Mo bá rí i pé mi ò lò lọ́mọ.
I say, no have money.
Bí ìṣe wá ló lọ́mọ, mo bá tún di, mo bá ń dẹrù mi.
What has not As begin to pack his load.
Ìgbà tí ètò 30 minutes gbà yẹn, àánú ti sọ̀rọ̀.
30 minutes after, Mercy speak.
Gbogbo àlà wọ́nranwọ́n yẹn máa ń sọ mí dolówó ń tèmi ni.
All these useless dreams turn someone.
Ṣé èmi rán wọn ṣẹ́ ni? Àná ni wàhálà wọn tó ń gbé kiri.
They are ones their problems.
Àná ni wàhálà wọn.
They own their problems.
Ẹjọ́ ẹja súnmọ́ lọ́run.
Let us move closer to God.
Sórí tá a bá jọ ń sin lọ́run, àní jọjà, àní jọ ní problem.
If you are worshiping God together, we will not fight. We will not have any problem.
Àdẹ̀jọ́ máa gòkè lọ.
We begin to arise.
Tá a bá ti jọ dókè, àṣírí wa bò nù.
When we get to the top, and our secret has been, everybody will be tall.
Gbogbo wa lájọ dókè lórúkọ Jésù. Mo láàní wọ́ọ̀tì.
We never find you wanting.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Bọ́lọ́run sọ̀rọ̀ fúnra rẹ nítorí o bá ń fẹ́.
Talk to God by yourself. What you want.